Ẹlẹ́ẹ̀kẹta kó rinlẹ̀ dáadáa. Adúgbọ́lọ́dọ̀ Ọlọ́run pé àwẹ̀ náà ó ti wá ń dá sí méjì, ń lọ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ méjì, ń lọ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ nílẹ̀ wa ní Kánò ní lòrùn náà sì ń gbóná sí. Ah, òní ìlágbára Ọlọ́run fi sọ̀rẹ̀ sọ wa. Àwọn àkájẹ tí ń jáwẹ̀ wọn gẹ́gẹ́ bí announcement àwọn ìjọba tọ́ àwa tí a sì ń fi rí ti Ọlọ́run kó ṣe á pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run kó ràn wá sí o, kó gbà níbàdà fún wa. Lẹ́yìn èyí lónìí, ètò tí a ń bá lọ tẹ́lẹ̀ náà ló yẹ ká máa bá lọ lérí ọ̀rọ̀ ọmọ àtẹ̀sìn àti tí méjèèjì ń kó nínú ìgbésí ayé wa. Àmọ́ àwọn adúró níbi kan bẹ̀ lónìí, kọjọ́ mọ́bi tá à ń bá lọ, ó sì tún jọ ọmọ náà tọrọrọ ọmọ náà ni. Àròyé sì ti wá pọ̀ lérí ẹ̀. A rí ọ̀rọ̀ gbà láti sàlẹ̀ táwọn èèyàn wá sọ pé kílẹ̀ wá ń wò, ẹlòmíì ò tiẹ̀ wí kò pè wá ìrìnbẹ̀dí àyín ti sọ tiẹ̀ pé kílẹ̀ wá ń wò, kílẹ̀ wá ń sì gbá, kí lọ́rọ̀ náà. A rí àṣẹ fi wá wá látọ̀dọ̀ àwọn àgbà wa nínú kábà náà pé àyọ̀dà kí ọ́fíìsì waziri náà kó sí kí ni ò kọ́ sọ sí.
Wọ́n ní táwọn bá tá ń bá lọ nípa ọ̀rọ̀ ìmọ̀ àtẹ̀sìn, á yá gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ lọ́sibì kan lónìí, bó ti ẹ̀já sí pé kò jọra wọn àmọ́ ìtújọra wọn lápá kan. Gẹ́gẹ́ bí pípé tí ń wá lọ́sọ̀dọ̀ àwọn tó jẹ́ àwọn àgbà nínú àwọn nìkan bá tó markaz yìí, ibi ọ̀rọ̀ yìí pé ọ́fíìsì waziri markaz pẹ̀lú kí wọ́n dákẹ́ lórí ẹ̀ ẹ̀ka sọ̀ kankan, àwọn òfìyà síbẹ̀ lónìí.
Torí pé nírú nǹkan tó ṣẹlẹ̀ yìí náà, wọ́n torí ẹ̀ gbé ọ́fíìsì náà kalẹ̀. Inú tí wọ́n torí ẹ̀ gbé ọ́fíìsì kalẹ̀, ọ́fíìsì waziri èyí ń jẹ́ kan bẹ́ẹ̀.
Nítorí pé ọ́fíìsì waziri tí ẹ bàbá àgbà lágége tí wọ́n gbé fáwọn àlùfáà wa nílẹ̀ yìí, nínú tí wọ́n torí rẹ̀ gbé kalẹ̀, òun náà ní irú ọ̀rọ̀ báyìí.
Tọ́ àwa náà wàá ṣe gbìyànjú bẹ̀ bá ti lágbára mọ́, yín sì tún jí sí àwọn àgbàlagbà tiwa náà tí wọ́n jẹ́ nìkan bá iṣẹ́ kan fẹ́ràn mi.
Àwọn aláwọ̀ wa gbìyànjú báwọn ti lágbára máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn ìtújísẹ́ àwọn àgbàlagbà mọ̀rìkàsì yìí gẹ́gẹ́ bí lọ́ọ́ fi rán wọn.
Láti pé kí ọ̀rọ̀ náà kó lè kárí. Tó bá yẹ pèsè tèmi nìkan ni ẹni tọ́rọ̀ náà kan, yín ti pè é, yín ti sọ fún un. Àmọ́ ó ti dọ̀rọ̀ jàmáà nísìn, dìde tí wọ́n bá rán mi bẹ́ẹ̀ iná ní sísìn.
Wọ́n ní sí àfihàn ni yóò jẹ́ káwọn wí báyìí.
Ní àyè ló ti máa gbọ́ yé pé èyí tí mo wà lónìí yìí nísìn, ọ́fíìsì ni mo wà, ọ́fíìsì wazir tí mo wà ní mo fẹ́ fi sọ̀rọ̀ ìjókòó ti tẹ̀fsírì títí ọ̀sán yìí.
Àwọn àlùfáà wọn fi yé wa pé gbogbo akálọ̀ mọ̀ pé ní táwọn fi ṣèjókòó tòní, àwọn ọmọ sọ ọ̀tọ̀ dẹ́kúlẹ̀ nínú ọ́fíìsì waziri markaz ni.
Láti lè ka gbogbo orílẹ̀-èdè yìí tí máa jẹ́ ọmọ Markaz, wọ́n mọ mọ́kì fún wa lérí ọ̀rọ̀ náà.
Láti pé kí gbogbo tí bá jẹ́ ọmọ markaz bá wà lágbàáyé, wọ́n lè mọ kí ni mọ́kífà àwọn lórí ẹ̀.
Allahumma tahhir qalbi mina nifaqi wa amali mina riyahi wa lisani mina al-kazibi wa ayni mina al-khiyana wa anta ta'lamu akhinata al-a'yun wa ma tukhfi sudur. Rabbi allimni bima yanfa'uni, allimni ma yanfa'uni wanfa'ni bima 'allamtani wa zidni ilma. Wa ya mu'allima Ibrahima allimni wa ya mufahhima Sulaymana fahhimni. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí, ó ní ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ láàrin inú àwẹ̀ yìí, lérí ọ̀rọ̀ tí látọ̀dọ̀ kan nínú àwọn àlùfáà wa tó jẹ́ markaz, tó jẹ́ markaziyin náà, kan nínú àwọn markaziyin Àfáà wa Abdulwasi Jackman Atayese, ọmọ Babalágége, àti tó dálẹ̀ níbi ọ̀rọ̀ àwọn sàábé, ipe tí wọ́n lọ sọ pé sàábé 12 kan bẹ tí ó wọ̀ná tí wọ́n ló wí o, èmi kí n wí, èyí rìpọ́ọ̀tì ni. Ipa àwọn mẹ́jọ kan bẹ́ẹ̀ táwọn mẹ́rin kan méjì bọ́, táwọn mẹ́rin kò ní méjì bọ́, bó ti sọ.
Ọlọ́run táwọn fẹ́ bá
Ipò orí nínú hadisi bẹ́ẹ̀ ipe àwọn sàábé kan bẹ tí wọ́n wọ̀ná.
Wọ́n ní táwọn fẹ́ bá wa sọ lónìí, ó darí ọ̀rọ̀ àfa àwọn Abdulwasi Jackman, ọ̀kan nínú àwọn mọ̀lùkàsí yìí, tó sọ lórí ọ̀rọ̀ àwọn sàábé, nígbà àwọn sàábé mẹ́jọ kan bẹ tí wọ́n wọ̀ yẹn.
Nínú ọ̀rọ̀ mẹ́ta tí sọ ìní kí n kọ́kọ́ ṣàlàyé mọ́sálà yẹn ná, kí n tó wá bá àfàwà Jackman sọ̀rọ̀, kí n tó wá bá wọn tí ń bá Jackman yìí náà fa wàhálà náà, kí n tó iṣẹ́ tí wọ́n fi rán mi sí wọn kí n tó jẹ fún wọn.
Ọlákọ̀ọ́kọ́ táwọn kọ́kọ́ ṣe, àwọn ṣàlàyé mọ́sálà náà nẹ́. Lẹ́yìn tó bá ṣe yíwọ́n tán, wọ́n wàá bá àfa àwọn Jackman náà, wọ́n bá wọn sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà náà, àwọn tí wọ́n sì ń wá ń bá àfa náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà, àwọn fún mẹ́sẹ̀jì táwọn ní fún àwọn fún àwọn náà.
Mọ́sálà náà tíra wa tá ń lò tọ́já turas, kí ni wọ́n pè ní turas? Ó ní heritage, Islamic heritage. Tíra turas, turasu dì ní ìlọ́dá wàhálà alẹ́ nínú tíra àwọn hadisi tó jẹ́ mọ́ Sahih Bukhari àbí Sahih Muslim àbí Musnad ọmọ àbálì, àwọn irú àwọn tíra báyìí la ń pè ní turas. Wíbẹ̀.
Wọ́n láwọn tíra tó jẹ́ Islamic heritage tó ẹgbẹ́ òun náà là ń gbára lé nínú ẹ̀sìn. Àwọn tíra báyìí bí àwọn Sọ̀yí Buhari ni, Sọ̀yí Muslim ni, Muslim ni, àwọn ìyẹn àwọn kankan bẹ́ẹ̀ tó dá wàhálà alẹ́ irú àwọn ọ̀rọ̀ báyìí.
Àmọ́ tá a bá pe tíra yìí turas, ìtàwọn èèyàn kọ́kọ́ gbọ́ yé mẹ́ tí wọ́n nìkan dá ká kọ́kọ́ gbọ́ àlàyé rẹ̀ ná tó dàrú tó jẹ́ kí wàhálà wá dé. Torí bí mo ti gbọ́ ọ̀rọ̀ ti àfáàwà Jákèmá yìí, bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí ń dá sí iná kò sẹ́ni tí ìgbọ́rọ̀ wọn. Àmọ́ tí mo kọ́kọ́ discover nísìn ni pé àwọn tí wọ́n láwọn náà tún yàn sí náà, àwọn náà gbọ́rọ̀ náà yìí, àwọn gẹ́gẹ́gẹ́ fúnra wọn tán láwọn ṣàtúnṣe. Ọ̀tọ̀ ni kéèyàn ọmọ dìfẹ́ǹdì sábẹ́ kọ́ ọmọ gbarata fún wọn, ọ̀tọ̀ ni kó fi ìmọ̀ sí kí ni o, kó fi rinlẹ̀. Èyí là á sọ jojoojúmọ́, ẹ má dìfẹ́ǹdì ẹnìkan. Èèyàn yìí sábẹ́, èèyàn yìí sábẹ́, Ọlọ́run ti yìn wọ́n. Èèyàn kù sábẹ́ kù, ó lékún sábẹ́, wàláhì Ọlọ́run ti gbà pẹ́ sábẹ́. Ìtókù ni pé tí àwọn ọba kọ́lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ara wa ní ìní ká ṣe kí ni o, ká mójútó. A gbọ́dọ̀ mójútó bẹ́ẹ̀ pé bí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ níbi ọ̀rọ̀ ẹ̀sìn bó ti ṣẹlẹ̀ yìí, ìmọ̀ ní ẹjá fi múlẹ̀ ń bẹ̀ tó rẹ́ni tá à ń bá sọ yìí náà kéde pé kọ́ mọ̀ kankan o. Ìtòun náà mọ̀ òye. Bọ́bá wá wí kankan o, inú kọ́ yẹ pé kò yé nu. Àbí kọ́ yẹ pé n tó wíhun bó ti yé mọ ló ṣe kí ni o, ló ṣe wíhun. Bá a bá mọ̀ pé kò yé àbí pé kò rí wí, á wà á já ara rẹ̀ pẹ̀lú mọ̀ ni, kì í pa mọ̀ bu. Ó yẹ ká já ara rẹ̀ pẹ̀lú mọ̀. Mọ̀ sọ yìí náà lẹ́sìn, òun náà látó sọ lọ́dún ni. Bá a bá múra wa yìí kò lè lọ.
Wọ́n ní tábà ṣàtúnṣe yẹn, ká ṣàtúnṣe rẹ̀ pẹ̀lú mọ̀.
Àtọ̀tá rẹ̀, àtọ̀rẹ́ rẹ̀ tó bá ti dọ̀rọ̀ ọmọ, gbàgbé yìí o. Bọ́ bá ti dọ̀rọ̀ ọmọ, gbàgbé pé lágbájá yìí ọ̀rẹ́ mi ni, ọ̀la ìgbẹ́ lágbájá yìí ọ̀tá mi ni, fi mọ̀ rí lẹ́ní. Sóyẹ kò sí mọ̀ kan tó fẹ́ fi ilẹ̀ kọ́ mọ́ kọjá àlìkìtàbù wà sunna. Nígbà tí nígbà kó sẹ́yìn nàtàhákàmù ila zalik. Àwọn náà láti kọ́ bá wa dá sí i. Ọwọ́ á dùn mí pé gbogbo àwọn tí wọ́n bá Jákèmá yìí jà lérí ọ̀rọ̀ náà sóyé tí wọ́n sì ń ba famọ́sálà náà kéé pé wọ́n ṣe dìrásà ọ̀rọ̀ náà ní dìrásà tán ilmiyata mọ̀dọ̀ ìyá bàtà lérí kí Jákèmá ló lè mọ irú kí ni so ká lè ṣe ìkìnáwó rẹ̀, yàrí ká lè persuasion àbí persuade náà kọ́, ká convince rẹ̀, ká ṣe ìkìnáwó rẹ̀.
Lérí ìwádìí tá à ń bá ṣe yìí pé lóòótọ́ kó ló lè mọ̀ pé àì tí wọ́n wí yìí o, òdodo ni. Pé ọ̀rọ̀ bá bá jíjà láàrin àwọn àfáà méjì síra wọn, ìkìnáwó rẹ̀ ló yẹ ká ṣe, kéèké ká fi tààmù síbọ̀. Ìkìnáwó yìí lè ní wọ́n fẹ́ ṣe fẹ́ ní ọ̀tún àtẹni òsì lónìí. Kí n ṣe ìkìnáwó fún àfáà wa Jackman lérí mọ́sálà yìí ná síwájú ká tó ní nǹkan mi tá a bá sọ.
Báwa ní táwọn ṣe fún wa lónìí, àwọn òní bẹ́ẹ̀ àwọn ọmọ bú àbá Jackman, àbáwọn ọmọ sọ pé tó ti kọjá.
Àwọn ò ní búyàn.
Àwọn ò ní bu, àmọ́ àwọn ta láti kọ̀ǹfíìsì lérí ọ̀rọ̀ mọ̀ pẹ̀lú mọ̀ àti ìjìnlẹ̀.
Ẹ̀kejì ní pé àwọn ò sì ní dáadákẹ́.
Bẹ́ẹ̀ ni wọn sì ní dá alákẹ́ lórí tí ṣe.
Torí ìdánilòmí pé mo ní pé ṣé ìwà lè dáadákẹ́, àní dáadákẹ́ o. Kódà èyí tán lè kéwù. Bí ọba gbé ìjáde a sì mọ̀ bí ṣe ronú. Bí ọba gbé ìjáde ẹlòmíì náà ń bẹ tán pé kò yé o. Tí mo bá bẹ̀rẹ̀ sí sọ ní sílẹ̀ mọ̀ pé kò yé. Nínú àtàn bá jà náà, bọ́ bá yé ní sí gbogbo àlàyé tí mo ṣe ló yẹ kí wọ́n ti ṣe fún. Tí mo fẹ́ ṣe yọ yẹ kí wọ́n ṣe fún. Bẹ́ẹ̀ bá jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ jáde, kí wọ́n kẹ́ ẹ wò bí wọ́n ti ń ronú, kẹ́ ẹ wò bí wọ́n ti ń gbà kátìrà wọn, kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ti gbàjá ara rẹ̀ sóyé ìmọ̀ ọmọ jí pẹ̀tà síbẹ̀ ni ẹ sì ní lọ wájú, ẹ ní kò lójú kan náà. Ọ̀gbọ́n ni.
Wọ́n ní tẹ́ ẹ̀ bá já ọ̀rọ̀ bá ká mọ báwọn èèyàn ṣe ń ronú, kí wọ́n sọ tí wọ́n ń bẹ nínú wọn jáde tá a fún wọn láyé rẹ̀, ìmọ̀tẹ́ríwò ni yóò máa dí bẹ̀tà ni yóò sì máa bàjẹ́ síbẹ̀ ni.
Torí náà ìní òyìn yóò rà wá lọ́rùn fáwọn tí wọ́n ń pè pé ẹ dáadákẹ́. Instead tá dáadákẹ́ o, ìtàwọn àgbàlagbà láwọn ó sì sí ìyẹn padà sọ. Àwọn ò ní dáadákẹ́ mọ́ríkàsì. Sóye gbogbo àwọn tí wọ́n dákẹ́ kéé ṣe pé gbogbo ẹ̀ náà gbogbo nǹkan ni wọ́n gbọ́yé. Irú gbogbo tí mú wá yìí nísì tí ọba máa sọ bí mo ti wí fún yín, àní mọ ibi téèyàn kù sí. Àwa náà ti sọ fún àárá àǹfààní bẹ́ẹ̀. Torí káwọ́ ọ̀bá àǹfààní bẹ́ẹ̀ ní ká rí pé lágbáyà mi ti ronú èyí náà tó. Bẹ́ẹ̀ lómi náà bá tún kà nǹkan, bẹ́ẹ̀ bá sì kàdí sí náà rí pé lóòótọ́ ọjọ́ fọ́tò ni. Ọjọ́ fọ́tò tí Jackman wí. Òun lójó jẹ́ pé nínú àwọn tí ń bá òun náà sọ̀rọ̀, àwọn míì sọpọ́tì ẹ̀. Ipe a ṣe bá dìísì ló wí, ṣe Jackman ló wí ni, ṣe bá dìísì ló wí bẹ́ẹ̀. Ta ló wá tọ̀nà nínú àwọn méjèèjì èyí láti gbé yẹ̀wò.
Àtẹni tí àtàfà Jackman àtàwọn tó ń ṣàtúnṣe wọn lọ́nà tó gbàtọ̀nà tí ọ̀tọ̀ ta ló wà lójú ọ̀nà méjèèjì làbàbà wọn gbé yẹ̀wò fún wa.
Méjèèjì yìí lọ pàtàkì jù ká kọ́kọ́ fi múlẹ̀ náà síwájú ká tó máa sọ nǹkan míì nínú mọ́sálà yìí. Sóye ẹ̀yin tẹ́ ẹ̀ wá ń bèèwú, ẹ̀yin lẹ rí ẹ̀mọ́ tẹ́ ẹ̀ rí bẹ́ẹ̀. Kò sí tọ́ka àgbọ̀lé léyìí o. Ìtọ́ka wa ni pé béèyàn bá sọ nǹkan tí ọ̀dà, ká tíráì ká já ara rẹ̀, ká ṣàtúnṣe rẹ̀, ká sì lọ́ mọ́ padà síbẹ̀ mọ́ ọ̀tán.
Àwọn bàbá ní àyè tàwọn ìyàwó ní dẹ́nìkan lágẹ́ ìgbé kọ́ mọ́ sọ̀rọ̀, àmọ́ tó bá tà ṣe àtà láti ṣàtúnṣe rẹ̀ ni kọ́ mọ́ padà síbi tí ọ̀bá dáa mọ́.
Ìtẹ́mi tó dàrú ń bẹ́, gbogbo àwọn tí wọ́n ń dá Jackman lóhùn, tàrífù sàábé lókùn tán fi ń dá lóhùn. Wípé á ṣé sàábé wọn bẹ́ẹ̀ àwọn tán wí ni? Wọ́n wà lè pé ńgbà wọ́n bá fèsì, wọ́n wà lè pé ọmọ tán pé sàábé ni. Wọ́n fi ń yé wa bí gbàtà àmọ́ tán pé sàábé, kò sẹ́ni tí ọmọ tán pé sàábé. Bẹ́ẹ̀ bá fẹ́ di pé ẹ̀ nà káṣáyàn ní mùnà káṣátà ní ìlmíyà mọ̀tòríyà, nùsùsù tó mú wa náà ní kẹ́ jára rẹ̀, nùsùsù ní kẹ́ fi kọ́ bálà nùsùsù kàlírọ́ náà lọ.
Àrá ẹlòmíín bẹ́ẹ̀ pé definition tí wọ́n ń gbé sáadé òun náà fi ń já náà fi ń ṣàtúnṣe Jackman, àmọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀, nítorí kó rí bẹ́ẹ̀ pé násù tó ń lò tó fi sọ̀rọ̀ yẹn òun náà lọ yẹ ká fi tẹ̀léra wọn ká fi wò ó.
Àkọ́kọ́ mistake tí mo kọ́kọ́ rí pẹ̀lú àfáà Jackman yìí pé ọkà àdísì wọn á dàrú mọ́ lọ́wọ́. Ọkà àdísì yẹn ọwọ́ á dàrú mọ́ ní ọwọ́. Àkọ́kọ́ mushkila tó níbẹ̀, ìsìkàlíyà méjì ló wà ńbẹ̀ níbi àdísì náà. Ó dàrú mọ́ ní ọwọ́. Ká àdísì náà fún mi.
في مسند أحمد بن حنبل.
Àdísì náà ni.
إن في أمتي 12 منافقا.
Ń bẹ nínú àwọn ìjọ mi. Ìjẹ́ kò yé, mùnáfìkì 12.
وقال لا يدخلون الجنة.
Wọ́n sì sọ pé àwọn méjèèjìlá yìí wò ní wà ìjánná.
ولا يجدون ريحها.
Kọ́dà àwọn òsì ní látẹ́kùn àlìjánà rárá.
حتى يلج الجمل في سم الخياط.
Títí tá a fi lè fi okùn ńláńlá tó tọmọ fi so mọ̀lú tá a lè fi bọ́ bí abẹ́rẹ́. Àwọn nǹkan pè ní jàmọ́lù wípé kọ́yẹ́ ká fi ràkúnmí, àbí ràkúnmí kọ́ ni a fi bọ́nú abẹ́rẹ́ ǹkùn ràkúnmí kọ́. Ẹ̀yẹn tún yí ràkúnmí ni ràkúnmí lẹ̀ mọ́ tu ràkúnmí kọ́. Ìtumọ̀ ẹ̀ ni pé tá a fi okùn bí tá fi ń so màálù táwa fẹ́ fi bọ ojú abẹ́rẹ́. Jàmọ́lù náà wọ́n pè yìí náà.
Ayọ̀
Ó tún wá wíwùkẹ́ fi àsáàbì.
Ó ní fi ashabi 12 munafikan.
Nínú àwọn sàábẹ̀ mi mùnáfìkí 12 ń bẹ ń bẹ.
هذا في صحيح مسلم.
Sọ́yìn Mùsùlùmí nù ni.
في أصحابي 12 منافقا.
Ń bẹ nínú àwọn sàábẹ̀ mi mùnáfìkí 12.
فيهم ثمانية لا يدخلون
Kàtìsàlẹ̀ rà kàtìsàlẹ̀ rẹ̀.
طب في أمة 12 منافقا لا يدخلون الجنة ولا يجدون ريحها حتى يلج الجمل في سم الخياط، ثمانية منهم تكفيكهم الدبيلة.
Bó ti rí.
سراج من النار يظهر في أكتافهم حتى ينجم من صدورهم.
Ọ̀kankan àbí tá a fẹ́ lò lẹ́gbọ́ ni ẹ̀sìn gbọ́dọ̀ tóbi. Ọ̀nà bí Jackmọ́lù ṣe gbàgbọ́ ni tó ti tara gbé.
Bákan.
Pàkà pé a ṣe bí wọ́n láà sábẹ́ mọ́tán a.
Nínú Sahih Muslim náà.
Sọ̀yìn Mùsùlùmí náà tí wọ́n ti láwọn nígbàgbọ́ sí jẹ́ kó wọ́n ojú sí àtẹ́kùn wọ́n wá mọ̀ pé sàábé tí ó wọ̀ náà ọ̀wà pẹ̀lú àdísì náà.
Àní tí a bá àwọn jágbọ́n ká níbẹ̀ ti kà á fún wa yìí. Ìgbẹ́ àṣẹ bẹ́ẹ̀ làwọn sàbẹ́ nínú àwọn tó jẹ́ mọ̀lẹ́bí kí bẹ́ẹ̀ làwọn tó wọ̀ náà wọ́n ti kà á náà ní wọ́n ti kà á nù.
Àmọ́ mùṣkílà tí ó kọ́kọ́ ṣe ìsìkàlíyà méjì ní mẹ́mẹ́, ìsìkàlíyà méjì ni, ìsìkàlíyà nàfsíyà mẹ́mẹ́ wà ìsìkàlíyà mànàwíyà ọwà mẹ́. Problem àkọ́kọ́ ni pé bí wọ́n ti gbà kọ́ àwọn àdísì wọn ní tí ọ̀yá àwọn èèyàn pé tíra tùrázù ni èèyàn gbọ́dọ̀ jòkó ké lọ́dọ̀ àfáà ní kí wọ́n gbọ́ yé dáadáa. Àléébù tó kọ́kọ́ wà ń bẹ̀ ni pé àwọn gbogbo Lárúbáwá kò ní kí òun lè kàwé Shakespeare o. Ìyàtọ̀ sí mẹ́mẹ́ nu èdè tí wọ́n fi kọ kalẹ̀ tí wọ́n fi kọ gbogbo àwọn àdísì yìí ó yàtọ̀ sí irú Lárúbáwá tá à ń fọ̀ ní ìsìnkú tẹ̀yẹ pé Lárúbáwá náà ni àgbékalẹ̀ ó yàtọ̀ gẹ́gẹ́ bí àyíká yẹn modern English sí Shakespeare ni. Àwọn classic English ìní wọ́n fi kọ gbogbo òwe àwọn Shakespeare. Bọ́ bá fẹ́ kọ Romeo and Juliet ni, àbí tó bá fẹ́ kọ Merchant of Venice ni, àbí tó bá fẹ́ ka Tibet ni, àbí tó bá fẹ́ ka The Tempest ni, àbí tó bá fẹ́ ka Julius Caesar ni, gbogbo òwe yìí Shakespeare lọ́kọ́. Gẹ̀ẹ́sì tó fi kọ́ yàtọ̀ sírú Gẹ̀ẹ́sì tí wọ́n lò lónìí. Ó wà classical kéde gbogbo ẹni tó gbèbó ló lè ṣe kí ló lè kà á ló sì lè gbọ́ yé. Ìtọ́ dààmú Jackman nù tí ó sì sẹ́ni tí ò lè ṣe kí ló tí ò lè dààmú. Gbogbo àwọn alùsùnà tí wọ́n bá fa iná tí wọ́n gbọ́ bọ́n bá ní kí wọ́n bá gbọ́ yé ni wọ́n ti jáde tó yẹ pé àdísì ni wọ́n kọ́kọ́ tírìtì náà, wọn ò tírìtì àdísì wọn, ibòmíì ni wọ́n lọ.
Àwọn ibi tí púrọ́mù àkọ́kọ́ ti bẹ̀rẹ̀ òun náà ní bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra àdísì wọ́n kọ́ pẹ̀lú èdè ìpìlẹ̀ nù lágbára lọ́jà.
Èdè ìpìlẹ̀ ni ẹni tí ọ̀bọ̀ wá kọ́ gbólóhùn ìpìlẹ̀ kò lè gbọ́ yé. Láfi ní kéèyàn ó jòkó lẹ̀ kó kúnlẹ̀ kéwú gidigidigidi dáadáa yọ ọ̀ràn lọ́wọ́ o. Kéèké mọ̀ kàn gbọ́ Lárúbáwá kọ́ lè lé kìtìrà àdísì mọ́lẹ̀ wà láì ó ṣe mistake tí ó pọ̀.
Bí ọba kàdísì ọgbọ́dọ̀ láàfáà tí ó kọ́ tó jòkó ké lọ́dọ̀ rẹ̀ tí ó ṣàlàyé rẹ̀ fún ọ.
Àkọ́kọ́ mistake tí gbogbo wọn ń ṣe níbẹ̀ nísìnyí tí wọ́n gbọ́ yé àti Jákmọ́lì ni àtẹ́jọ́ Jákmọ́lì tí wọ́n ń mú in tí wọ́n gbọ́yé nínú ọ̀rọ̀ ìlókù tí mo fẹ́ máa yanjú lọ nísìn. Sọ bẹ́ẹ̀.
Àbá ní tí àtàwọn tí àbá Jackman àtàwọn tí wọ́n ń gbọ́ àbá Jackman lé lọ́rọ̀ àdísì yìí ní tí wọ́n gbọ́ yé bẹ́ẹ̀ àwọn yẹn fún wa.
Ni wọn gbọ́yé bẹ́ẹ̀? Ìdí wọn gbọ́yé bẹ́ẹ̀ ni pé ẹ́ẹ̀rì bí wọ́n ti wí kalẹ̀ yìí, wọn ò fura sí ìkankan bẹ́ẹ̀.
Na'am.
Kí ni wọn ò fura sí?
Ó ní.
Òun ni fí tí wọ́n lò bí àdísì òní. Òun ni fí tí wọ́n lò bí àgbẹ́ fí àsìháàbì. Sóyé fí àsìháàbì. Wọn ò fura sí. Fí àsìháàbì òun lọ́dàrú mọ́ jákmọ́ ìlọ́wọ́ àtàwọn míì náà tí wọ́n ń bá fà á, tí wọ́n mọ̀ tún mọ ìyàtọ̀ tí ń bẹ láàrin fi àsìháàbì àti min àsìháàbì.
Allah Akbar.
Ìyàtọ̀ ń bẹ láàrin fi àsìhábì àti min àsìhábì.
Fi àṣàhábí. Ní àṣàhábí. Ìyàtọ̀ tó dàrú mọ́ Ọlọ́run.
Gbogbo rìwáyà tàbí sí ẹ bá wá fi lọ́ bá wá kọ̀ bá mi wá.
Bẹ́ẹ̀ni. Fi asahabi isna ashara munafiqan.
Yọ́dà fún yín. Ó ní fi àsìhábì isna ashara munafika. Ó ti sọ wípé fi ummati isna ashara munafikan.
Musnad Ahmad bin Hanbal.
Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ lọ. Ọwọ́ àtúntù pé ah, nínú àwọn sábẹ̀ mi, nínú àwọn sábẹ̀ mi, kìí ṣe nínú àwọn sábẹ̀ mi nìtúmọ̀ èyí o. Tọ́ba yẹ pé nínú àwọn sábẹ̀ ànẹ́bì lọ́wọ́, ìtí kura ìtí ó lò yóò ké mí àṣìhábì. Mí tẹ̀bọ̀ ìdíyà ni ó lò yóò ké mí àṣìhábì. Tọ́ba ní mí àṣìhábì, ó rí fún àsínú àwọn sábẹ̀. Mí ni ó lò. Apá kan nínú àwọn sàábè mi mọ̀náfìkì ni wọ́n. Àwọn tó bá ní fi àsàábì yà ní pé àwọn kan ń bẹ nínú àwọn sàábè mi tí wọ́n sá àwọn sàábè mi tí wọ́n darapọ̀ mọ́ wọn. Àwọn kan ń bẹ tí wọ́n ti lú, àwọn kan ń bẹ tí wọ́n ti lú pọ̀ mọ́ àwọn sàábè mi tí wọ́n ò sí nínú wọn. Inú túmọ̀ fi yà ní pé fi àsàábì isna ashara munafika lẹ́sù minhum. Jumlatu masufanu lẹ́sù minhum. Yàgbé lẹ́sù min ashabi. Jumla masufa kan mẹ́ ń bẹ́nu àwọn tó dàpọ̀ mọ́ àwọn sàábẹ̀ mi.
Àsáwọ́.
Àwọn àsáwọ̀ kan ń bẹ ń bẹ nínú àwọn sàábẹ̀ mi tí wọ́n ti lúpọ̀ pẹ̀lú àwọn sàábẹ̀ mi tó jẹ́ pé wà lẹ́sù minhum, kò sì sínú wọn.
Bí àwọn kan bẹ tí wọ́n ti lúpọ̀ mọ́ àwọn sàábẹ̀ mi tí wọ́n ò sì sínú wọn, iná ní ìtumọ̀ fi àṣàhábì.
Ọ̀hún tí ò sì sínú wọn.
Tí wọ́n ò sì sínú wọn.
Ìní tó máa fi àsàhábí tó fi yàtọ̀ sí min àsàhábí. Kí láti wá bá kí ọ̀rọ̀ yìí tẹ́fì hàn pé bẹ́ẹ̀ ni. Oníká wá padà sínú Àlùkùránì. Oníká padà sínú Àlùkùránì. Kọ́ wá lọ bí tọ́lọ̀ tí ń sọ̀rọ̀ Ṣètánì fún mi tí mo wí nísì tó ní Ìbùlísì yìí ó ní kánà mílẹ̀lì jínnì ni kò ní kánà fílì jínnì. Dámi lóhùn.
بسم الله الرحمن الرحيم.
Ẹ̀hẹ́n.
وإذ قلنا للملائكة اسجدوا لآدم.
Farabalẹ̀. Ara tá ń bá bọ̀ náà ni. Wàyí sì kó iná.
للملائكة اسجدوا لآدم.
Nígbà tá a sọ fún àwọn màláíkà ipé kún ó sùjádà fún Ádámà.
Fasajadu.
Farabalẹ̀ nígbà tí wò ti kọ́kọ́ rí ọ wà jọ kàtí ẹ̀tán.
فسجدوا إلا إبليس.
Ọ wà ń sọ fún pé fàsájádù lọ́lẹ̀ sùjádà, ẹ sùjádà fún Ádámà.
فسجدوا إلا إبليس.
Ẹnìkan náà ni òsùjádà níjọ́ náà, ó ní wọ́n pè ní Ìbùlísù.
كان من الجن.
Sẹ́ẹ̀rí, ó ní kánà mílẹ̀lì jínnì, yà ní pé ń bẹ lára wọn ni.
من الجن.
Kánà, yà pé lára àwọn àjàlú ló ṣe kí ni ó lọ wa. Tó bá ní kánà fílì màláíkà, yà ní pé ó darapọ̀ mọ́ àwọn màláíkà kò sí lára wọn. Àsáwọ̀ lọ́jẹ́ bẹ́ẹ̀, yà ní kánà.
من الجن.
Àmọ́ náà àwọn àjàlú wọn lọ́wọ́ tó bá lo fi màláíkà, yà pé lẹ́ kò sínú àwọn fi sùmùràtì him nínú ìjọ wọn. Kánà méjì tó bá ti lo mí tẹ̀lé nǹkan, yà ní pé bẹ́ẹ̀ ló wà gẹ́gẹ́gẹ́ láti bẹ̀ láti mú jáde wá.
ففسق عن أمر ربه.
Ọlọ́run ní bá ti ṣe tó fún ọkọ̀ àṣàṣejù.
أفتتخذونه وذريته أولياء من دوني وهم لكم عدو بئس للظالمين بدلا.
Ọ̀kan lónìí tó kà mí. Ìwọ tó gbé mi.
وإذ قلنا للملائكة اسجدوا لآدم.
Rárá, ẹtún ka bòmí tó tún ní kánà.
إلا إبليس أبى واستكبر وكان من الكافرين.
Àbáwá sàkíbára wà kánà mílẹ̀ káfìrí náà, òun náà ó pọ̀ ní kánà mílẹ̀ káfìrí náà nínú àwọn aláìmoore Ìlọ́wà, nínú àwọn kèfèrí ló ṣe kí ló lọ́wà mínà ló lò ń bẹ kò ló fi ọ̀kan tó ka mínà mí.
قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين.
Ibrahima èèyàn tiwa lọ́jẹ́ Hanifan, ó dúró déédé, ó sì ṣe mímọ́ bó ti yẹ kó ṣe mímọ́. Wà máa kánà mílẹ̀ lè mùṣírikí náà, máa kánà mílẹ̀ kò sí nínú àwọn olùṣẹbọ mélòlò.
واتل عليه نبأ الذي آتيناه آياتنا فانسلخ منها فأتبعه الشيطان فكان من الغاوين.
Ọlọ́run sọ pé Ṣètánì tún ní àwa la ṣe nǹkan báyìí fún, ó sì padà bọ́ra kó lẹ́ńbẹ́ bàkánà mílẹ̀ lè gàwí, ó wà nínú àwọn tó ṣe kí ni tó ti sọnù. Kánà mílẹ̀ dọ̀ọ̀lì, ó ti wà nínú àwọn tí ó ti sọnù. Ní ilẹ̀ ti rí i pé mí ó yàtọ̀ sí kí ni o fi.
Wọ́n ti kà wáyà yìí fún wa lọ́nà mẹ́rẹ̀ẹ̀rin tọ́lọ́ bá ti sọ̀rọ̀.
Èdè Alukurani ni táwọn sàábẹ̀ yẹn gbóyé dáadáa tó fi gbájú sí kalẹ̀ tó wà tẹ́kíníkà téèyàn bá fẹ́ tu ó lè tú bó ti wọ́ tó gbogbo kẹ́límà kọ̀ọ̀kan àtàràfí kọ̀ọ̀kan lẹ́tàsì kọ̀ọ̀kan tí bẹ́ẹ̀ yẹn ó ní nǹkan tó ṣe kí ni o tó dúró fún.
Wọ́n ní èèyàn lè tó àdísì bó bá ti wùyàn tó gbogbo àwọn aráàfí àtàwọn lẹ́tà tó wà ń bẹ́ẹ̀ ó ní gbogbo ohun tó dúró fún.
Èyí tó kọ́kọ́ dàrú nù ike fi tó wí ń bẹ̀ ni àwọn ń lọlé túntù mí iṣẹ́ nìkan ó túntù fi wọn ò tún bẹ̀ wọ́n á lọlé túntù mí gẹ́gẹ́ bí tọ́lọ̀ pé inna min azwajikum wa awladikum fitnatan. Ike ń bẹ nú àwọn ìyàwó yín tí ń bẹ lọ́dọ̀dọ̀ yín àti nínú àwọn ọmọ yín, èyí tí ó jẹ́ fìtínà fún yín tó yẹ pọ́ta yín ni bẹ́ẹ̀ bá múra fún òní ọ̀pá yín. Ẹ̀ẹ́jọ́ ń sùn, ẹ̀ẹ́jọ́ ń sùn.
ẹjọ́
Tó yẹ kó ànábì bá yẹ pé inna min ashabi, ipe ń bẹ nínú àwọn sàábè mi, ìyá ní àwọn sàábè gan ní bá wí nù. Àmẹ́lẹ́ yìí kìí sàwọn sàábè. Àdísì yẹn ìtọ́ fi mọ̀ pé kìí sàábè òní fi tó lò.
Ìyàtọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nù ní fi ànábì lò ìtumọ̀ pé kèsì bá àwọn sàábé ni tó ẹ kó bá lo mí ni yọ ọjà tó bá.
Yàní pé fi sùmùràtì inna fi sùmùràtì àṣìhábí, táwọn sàábè mi bá kójọ báyìí àwọn kan bẹ́ẹ̀ nínú wọn lẹ́sù mini home. Tẹ́gbẹ́ kàńdá ní rẹ̀ sí ni wọ́n ò sínú àwọn sàábè yìí tí wọ́n ń dà wọ́n rú. Òun làwọn tá à ń pè ní méjìlá yìí tó wọ́n jẹ́ kí ni o mùnáfìkì.
Ìwọ̀n rẹ̀ ń pé jẹ́ ká mọ̀ pé àwọn kan bẹ tí wọ́n lú mọ́nú àwọn sàábé yìí tí wọ́n yé sì ṣe inú wọn.
Ọ̀kánkán yìí ni ìsìkàlíyà tó ti kọ́kọ́ dàrú, ìsìkàlíyà tó lafzíyà. Mùsùlùmí àkọ́kọ́ ló ń jẹ́ kọ́kọ́ dà yìí tí ọba ọmọ kọ́ yẹn ládìí sí àwọn èdè yìí ó yẹ kó gbọ́ bí ìgbà téèyàn fi Shakespeare akọ́yàn níwèé ni ó yàtọ̀ sí modern English. Modern English yàtọ̀ sí Shakespeare. Ẹni tó bá ka literature gidigidi gidi gan ló lè kọ́ yẹn ní Shakespeare. Bá a bá ní sọ fún yín pàtàkì lóga náà ní ta ní ṣe fún yín ẹ̀ là ní ṣe fún yín ẹ̀yọ́ ṣẹ̀dí àní ẹ̀ ṣe yẹjọ́ láti jẹ́ òní lóye ìlú ọ̀dákẹ́ ike kí wọ́n wòde kí wọ́n yẹjú ẹ̀.
Èyí ṣe tẹ́yà ní yanjú kẹ́mi ṣẹ̀rí àyín kẹ́mi yanjú ẹ̀.
Rárá, lóga yìí ni miftahu abwab ulumi shar'iyya.
Lógà kéèyàn máa lógà dídùn dídùn dáadáa.
Láńgbèjì ni.
Láńgbèjì.
Bẹ́ẹ̀ bá gbọ́ bí wọ́n ti ń fọ èdè wọn níjọ́, wàláhì ẹ̀ lè gbọ́ wọn yé. Ẹ̀ lè gbọ́ wọn yé o. Nǹkan mi lọ́ọ́ bẹnu tíra, nǹkan mi lẹ́mọ̀ lọ lè tú.
Ẹ gbọ́dọ̀ gbọ́ èdè dáadáa bí wọ́n ṣe ń pè é.
Ọ̀kan ní àtàyẹ̀ níjẹ̀lì jẹ́wọ́n tí mo wí ní so fi sámìlì kìyàtì. Ìtàwọn òwì ni pé èyí gbogbo àtàkàgé àgbà tí rànkúnmí tó bá tó wọnú ìjọ wọn fi rànkúnmí ṣe sáìsì ihò abẹ́rẹ́. Àmọ́ ẹnu tọ́ka náà nígbà wọn ti ní jàmọ́lù, jàmọ́lù náà ní òwì. A ní rànkúnmí ni wọ́n pè ní alijamal, alijamal òní wọ́n pè ní anaka, òní wọ́n pè ní naka, òní wọ́n pè ní albayir. Ètò kò ní mọ̀ pé oyin àwọn okùn tó bá wúwo tó ṣe pàdé tó fi ń so màálù náà wọ́n máa ń pè ní alijamal. Inú àwọn mufradati alahamulu alijamalu náà ṣe kí ni ọwọ́ àfẹ́. Yà ní pé yìí lọ bára mu yí pé okùn tí wọ́n fi ń so màálù ó ti wúwo ju ojú abẹ́rẹ́ lọ. Tẹ̀síbíhù tó lé lónú tá a lè gbà pé lóòótọ́ ọlọ ọjọ́ra wọn kí kókó wa lè máa fi ìrànkúnmí kọ́ ọmọ lè fi wọnú o abẹ́rẹ́ kí ló jọra wọn bẹ̀ nínú símìlì tó ṣe ọjọ́ra wọn.
Kí ni ìbátan pẹ̀lú ràkúnmí pẹ̀lú abẹ́rẹ́ nínú síbílì yẹn?
Bẹ́ẹ̀ ni tẹ̀síbíhù tí wọ́n ṣe ní tẹ̀síbíhù tẹ̀mísílì ni. Tẹ̀síbíhù kí ló àtẹ̀síbíhù àtẹ̀mísílì. Irú àwọn gbólóhùn kọ̀ọ̀kan báyìí téèyàn bá mọ̀ yọ̀ọ́dà tíra rú wọn lọ́wọ́. Ìmọ̀ràn wa àkọ́kọ́ fún jákúmọ̀lì nu.
Wọ́n ní mọ̀ràn àkọ́kọ́.
Tó bá rí ọ̀rọ̀ kan nínú hadith tó bá tako áńkàlì rẹ̀, kọ́ mọ̀ sọ pé òun ti gbọ́ yé o, kọ́kọ́ sọ́ọ̀tì àwọn tí wọ́n gbọ́ orí èdè tí mò ń wí kó fi lọ̀ wọ́n kó tó gbé jáde.
Bàbá wa wọ́n ní mọ̀ràn àkọ́kọ́ òun náà gbé àbá Tí wọ́n ní fún òun náà ní pé tẹ́ ẹ bá karú àwọn nǹkan báyìí tó bá jẹ́ pé gbólóhùn tó bá rí báyìí kẹ́ kọ̀ǹsọ́ọ̀tì àwọn tó gbé wọ́n.
Tá a ní fún. Torí pé wọ́n ti ká nǹkan sẹ́ni tí ọkọ̀ọ̀kọ́ débẹ̀ tí ò ní sọ pé tí kí àfáà jákúmọ̀lì wí o òdodo ni. Ní òfin jẹ́ pọ̀pọ̀lọpọ̀ lè dìfẹ́ǹdì ẹ̀, nǹkan míì ni wọ́n wá káàkiri. Nǹkan míì ni wọ́n ṣe kí ni o ni wọ́n wá káàkiri. Wọ́n wá ń wá tààrífù sàábé káàkiri.
Àwọn definition tí wọ́n pè sáré làwọn èèyàn fi ń takò àbá jágbọ́n.
Tí ò sí lálùkùránì nìkan tààrífù.
Tí ó sì tàrífù náà Kùránì wọn ọ̀lọ́ jìdùjìdù tí.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá àjọ kó tó fún ní sílà hàtì yìí ni. Ibẹ̀ ń kémi fẹ́ lọ. Sóye ìsìkàlíyà màánàwíyà àwọn mùnáfìkí wo làwọn fi wọ́n á rí fàásì mbẹ́. Sóye àwọn mùnáfìkí wo ní rí fàásì ń bẹ̀.
Problem ẹlẹ́ẹ̀kejì òun náà ní ká wá kí ni àwọn mùnáfíkí wo làrẹ́bí ń rí fáàsì nínú àdìsí yẹn.
Ibo ni wọ́n sì wà?
Ibo làwọn mùnáfíkí náà wà?
Ó ti padà wá lè sọnù àyà mi. Ọ̀sọ̀ nínú àyà mi. A ní ẹ máa dá gbogbo nǹkan padà sọ́dọ̀ Ọlọ́run. Ìtòrújú náà ní sí Àlùkùránì yanjú ẹ̀. Níbo ló ti dá a padà? Ó dá a padà ní Súrátù Tọ́ba níbi àyà 100 lọ́lọ́ ti sọ. Àyà mẹ́ta tó tẹ̀léra wọn, èsì rẹ̀ ní fọ̀. Dá mi lóhùn.
بسم الله الرحمن الرحيم. والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم.
Ó fẹ́ sọ̀rọ̀ èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní àyè. Gbogbo wọn pátápátá náà wọ́n ń bẹ lọ́dọ̀ sí Ọlọ́run. Sóyé, àmọ́ àwọn tó kọ́kọ́ sọ̀rọ̀ wọn làwọn sàábé yìí. Kí ni wí bẹ́ẹ̀?
والسابقون الأولون من المهاجرين والأنصار
والذين اتبعوهم بإحسان
رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار
خالدين فيها أبدا.
ذلك الفوز العظيم.
Kí ni sọ bẹ́ẹ̀ pé àsábìkúnà àwọn ẹni àkọ́kọ́ tí wọ́n ti gbáwájú
الأولون من المهاجرين
nínú àwọn almuhajirina, nínú àwọn tí wọ́n bó sí Ọlọ́run tí wọ́n bá ṣe ìrìnàjò láti Mákà lọ sí Màdínà,
والأنصار
àtàwọn tó gba alálejò.
والذين اتبعوهم بإحسان.
Àtàwọn tó tún wá tẹ̀ láwọn eléyìí nínú àwọn tábì tó yẹ pé wọ́n jọ àwọn sàábé wọ̀nyí, wọ́n jọ mùhájìrì, wọ́n sì jọ àwọn Ansáàrì. Ọlọ́run ti mọ̀ pé àwọn kan bẹ náà tí ó tún jọ wọ́n bá náà. Ó mọ̀ pé n tí ó kọ́kọ́ pèèyàn ní sàábé gidigidi làwọn tó ṣe dáadáa pẹ̀lú sí Ọlọ́run.
Ọlọ́run jẹ́ ká mọ̀ pé àwọn tá a gbé sábẹ́.
Lórí kọ́ làyè náà tọ́ba wọn bí èhìsáàni.
Àwọn tí wọ́n ṣe dáadáa pẹ̀lú.
Ẹ rí pé tààrífù sàábé tó máa ń pẹ́ àwọn tó nígbàgbọ́ pẹ̀lú ẹni, àwọn tó pàdé ànábì, tó bá pàdé ànábì, tààrífù táwọn ṣe nu ike wọ́n tẹ́ bá pàdé yọ gbọ́dọ̀ kọ́kọ́ pàdé ànábì náà, kó aṣa pẹ̀lú ànábì, kó sì gbà fún. Tó bá sì gbà fún tán, kó bá lò ẹ̀kejì, kó sì kú lérí Islam. Sóyé ní táwọn ń pè ní sàábé nù. Kò sí kan tó rí mi rántí pé kìí ṣe pé kéèyàn ó pàdé oúnjẹ Ọlọ́run nìkan ni kó sì bá lò, ọgbọ̀n tó máa ṣe dáadáa sí. Ó ṣe dáadáa sí oúnjẹ Ọlọ́run àti gbogbo tó ṣe Ọlọ́run ṣe kí ni o tó gbé wá.
Èsì pé kéèyàn pàdé ó ṣe Ọlọ́run nìkan náà ló fi jẹ́ sàábé.
Ìhìsánù yìí lọ́lọ́run fi rinlẹ̀ fáwọn sàábé àtàwọn tó tún tẹ̀lé wọn pẹ̀lú dáadáa báyìí náà.
والذين اتبعوهم بإحسان.
Ọlọ́run yẹn níbẹ̀ kọ̀ọ̀kan gbé jáde ibi ìta kọ́kọ́ ni. Ọmọ pé tí wọ́n pè ń sàábé làwọn tó fẹ́ràn dáadáa pẹ̀lú oúnjẹ Ọlọ́run tí wọ́n sì máa ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Wọ́n ní tí wọ́n máa fi ṣe dáadáa ló fi jẹ́ kí ẹ bá kàtà wọn. Sẹ́ni tí ànábì sọ pé òun fẹ́ ṣe nǹkan tó ní gbogbo léwu ló ń gbé wá tí ọ̀sẹ̀ kẹ̀kẹ́ kù fáwọn èèyàn rẹ̀, kí ló ṣe o? Ìsàn. Àbẹ́ tó ní ìdajì lòun ó gbé wá mẹ́, òun ọ̀sẹ̀ díẹ̀ kù fáwọn alẹ́ òun. Kò sí sàábẹ́ kan tẹ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ oṣù Ọlọ́run tí ò ní ṣe dáadáa tó ṣe kí ni o tó ṣe. Kọ́dà àwọn tó jẹ́ tálákà nínú wọn, wọ́n rẹ́dì láti fẹ̀mí wọn lélẹ̀. Àwọn tí wọ́n rẹ́dì láti fi ẹ̀mí wọn lélẹ̀, Ọlọ́run sì dá wọn náà wò, wọ́n fẹ̀mí wọn lélẹ̀.
Gbogbo àwọn tó lè pẹ̀lú ànábì Muhammad.
Torí kọ́dà kéèyàn lọ sójú ogun pẹ̀lú oṣù Ọlọ́run, ojú dáadáa kan ní sólè dá lógun ni òun ò lówó nù. Ọlọ́run pé aládùnlùkùn ala tijaratin tunjikum min azabin alim tu'minuna billahi wa rasulihi, ó ní wa tujahiduna bí àmọ́ billahi bí amwalikum wa anfusikum. Ibẹ̀ ọjọ́ tẹ́lá mọ́ wa tujahiduna fi sabilillahi bí amwalikum wa anfusikum.
ذلكم خير لكم.
يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم.
Ẹ̀rì Ọlọ́run ti kọ́kọ́ pè wọ́n pé wọ́n ní mọ́nì náà. Ìmọ̀nì tẹ́yìn ní fàásì tẹ́ẹ̀fì ṣe criteria àwọn sàábé. Ọlọ́run ti kọ́kọ́ dákọ̀ ìná pé àwọn yìí wọ́n ní mọ́nì lójókòó wọ́n yá ayọ́ àlàsí náà mọ̀nù. Àmọ́ mọ̀ pé mọ́nì kò tó.
هل
Kò gbé wọn dé dárájà kí ni o sàhábà. Kéèyàn ó ní mọ́nì pẹ̀lú ojú Ọlọ́run kò gbé dé dárájà sàhábà. Ọ̀rọ̀ tuntun nù kò gbé yàn dé dárájà sàhábà o. Tí èèbá ṣe bẹ́ẹ̀ náà ní sìn àwa yìí náà ṣe kí ni o á bá wọn.
Àbíkẹ́ onímọ̀ ní pẹ̀lú ànábì Muhammad.
Bọ́ bá rí bẹ́ẹ̀ gbogbo àwa yìí náà bá wọn.
Kò gbé dépò sàábé.
Ipe ká nígbàgbọ́ pẹ̀lú oṣù Ọlọ́ọ̀ni, ká nígbàgbọ́ pẹ̀lú ànábì. Àgbogbo àtọ́ bá nígbàgbọ́ lẹ́yìn rẹ̀ náà, àwọn náà ti di sáábẹ́nù. Kò gbé wọn dé dára. Kéèyàn ó nígbàgbọ́ pẹ̀lú ànábì kò gbé dé dárájà sáábẹ́.
Kéèyàn nígbàgbọ́ pẹ̀lú ànábì kò gbé dépò sàábé.
Àbí kó pàdé ànábì kò gbé dépò sáábẹ́.
Kéèyàn pàdé ànábì kò gbé dépò sàábé.
Àbí kó kú sí Islam kò gbé dépò sáábẹ́.
Kéèyàn kú sẹ́ni Ìsìlámù nìkan kò gbé dépò sàábé.
Kó tó gbẹ́tẹ̀ẹ̀ta yọ wa mẹ́, ó tún wá kú méjì. Ó kú méjì o, kó tó lè dípa lè pè é ní kíni o, sàhábé. Kíni méjì náà? Ó ní tó bá òun ló wá sọ yà pé a pè wọ́n, wípé mo pè yín tẹ́ ẹ gbọ́ náà bá gbọ́. Ṣé ẹ jẹ́ kí n ṣòwò tẹ́ ẹ ṣe fún yín o? Tẹ́ pé gbogbo ìyá ayé àti tọ̀run yọ́là yín bẹ́ẹ̀. Kí ni àkọ́kọ́?
Tu'minuna billahi wa rasulihi.
Sẹ́ẹ̀rì, ẹ gbà ẹ ní mọ́nì tó pé pẹ̀lú Ọlọ́run àtànábì. Ìmánì kẹrin nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run pẹ̀lú ànábì ọ̀kan.
Wa tujahiduna fi sabilillahi bi
Amwalikum wa anfusikum.
ذلكم خير لكم إن كنتم تعلمون.
Èyí gan lójú ọ̀rọ̀ wa tujahiduna bí amwalikum fi sabilillahi bí amwalikum wa anfusikum.
Ẹ gbọ́dọ̀ tún lé, ẹ gbọ́dọ̀ lé jagun pẹ̀lú owó yá àtẹ̀mí yín. Ẹni ta ló ready láti fowó kalẹ̀ àtẹ̀mí ẹ̀ nígbà tá ànábì bẹ láyé? Àwọn tí wọ́n ready láti ṣe yìí nínú àwọn sàábí ẹ̀, àwọn tí nínú àwọn tó ń bẹ lára rẹ̀ lálẹ́ pèlú kí ni o sàábí. Àwọn wọ́n ṣe dáadáa parí ipe tí wọ́n fi fìnáǹsì ojú ọ̀nà yìí, aljihadu bila amuwali ni wal anfus.
Àwọn tí wọ́n rẹ̀ láti fi dúkìá wọn lẹ̀ nítorí tànẹ́gbà Muhammad àtẹ̀mí wọn, àwọn náà ní ọdún náà tá a lè pè ní sàbẹ̀.
Tí èyí pa ànábì tí kú.
Kì í ṣe bá nàbí tí ìkú tí wọ́n fi ń ṣe é.
Wọ́n á rí i báyìí.
Níwájú rẹ̀ náà wọ́n ti ń ṣe bí tí ń pè wọ́n ni wọ́n ń dáhùn.
Oye ẹlòmíì láyé nìsín, ó lè jagun bí àmúhálì ní lábìlà anfus.
Allah ọba lógún.
Ìjọ láti lọ gun ẹ̀sìn mọ́ ìjọ lè já bá sàbínú lẹ́yìn tó bá náwó tó nára tán, tó bá tún di yíyá aláwọ̀ tó dìde, wọ́n bẹ́ sí ẹ̀sìn. Ọ wà á rí wọn kà á nà ń fi sùhúrù lẹ́yìn nàbtùrúbà min shiddatil hasmi la min shiddatil khusumi. Ọ wà á mọ̀ pọ̀ pàdé yẹn, ọmọ kó ṣe kí ni o ọ̀pàdé yẹn. Tó bá di ẹ̀sìn pé ẹmọ wá fẹ̀mí kalẹ̀, kò sí ẹnì kẹ́kẹ́ náà ànẹ́bí Ọlọ́run tọ́lọ́ ṣe yìí fún tó ju ànẹ́bí àmọ́mọ́ lọ.
Sallallahu alaihi wasallam.
Sẹ́nìkan náà
Ibi tá ànẹ́bí ti níbi tọ́wọ́ yọnu tó ti ta gbogbo àwọn ànẹ́bí Ọlọ́run míì náà yọnu.
ànábì
Ó rí yẹn kún lẹ́yìn ìgbà wọn lè náà tẹ́lẹ̀ mí wọ́n bá ti lè náà wọ́n bá ti dìjà tán yọ̀ wọlé lọ ni táwọn sábẹ́ kọ́ wàláì bí ẹ ti ní owó tó ní tó bá tún di pé wọ́n Gẹ̀ẹ́sì wọ́n bá di wàhálà, ẹ wà mọ̀ pọ́kùnrin dé, ẹ wà á rí wọn, wọ́n wà á sú lọ bí eṣú tẹ́gẹ́. Wàláì min shiddatil hasmi ni la min shiddatil khusumi.
Ìtàlẹ́ bíbí ju ànábì Ọlọ́run lọ ìyókù lọ́rùn ni. Ó ní àwọn tí wọ́n lè fi ẹ̀mí wọn lẹ̀ nítorí títí ẹ̀.
Wọ́n ready láti ná gbogbo dúkìá wọn.
Wọ́n sì lẹ́yìn láti sin ná gbogbo dúkìá wọn.
Owó nìkan kan, wọ́n ready láti ná gbogbo dúkìá wọn kó sí Ọlọ́run.
Láti ná gbogbo dúkìá wọn torí tó ń
Nǹkan méjì tí yẹn fi gé yẹn láyé náà nù, dúkìá tẹ̀mí. Àwọn ready láti kó kalẹ̀ o, wọ́n ready láti kó kalẹ̀. Lọ́lọ́run sọ pé minal mu'minina rijalun, àwọn náà nítorí yìí bẹ́ẹ̀ wọ́n ní sọ́dàkú mọ́ ahadullah alayhi wàmínà máa ń kọ̀dọ̀ náà bàhù wàmínà máa yẹ tẹ̀sẹ̀rọ wà máa bá dàdó tẹ̀wọ́dẹ́lá.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه ومنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا.
Minal mu'minina rijalun ń bẹ́ẹ̀ nú àwọn táwí àwọn mùmíní, gbogbo àyílẹ̀ jẹ́ mùmíní sáà ti rí rìjálù àti rí rìjálù, ẹni tí wọ́n ń pè lákọni, àwọn akéèyàn tọ́lọ́ ń pè wọ́n lọ́kùnrin. Mùmíní pọ̀ mọ́pọ̀ sọ́kùnrin mọ́ tẹ́ẹ̀kẹ́ ibi wọ́n ṣe bí àlè lérí òun sọ́dà kú máa àdúlá àlè yẹn ìtí wọ́n bọ́lọ̀ ṣe wọ́n tán bọ́lọ̀ ní àdéhùn lérí ọ̀hún wọ́n fi múlẹ̀ náà ni. Kí ni Ọlọ́run ní wọ́n dúró hárí hárí, òbí fi kú síbẹ̀.
ومنهم من ينتظر.
Sọye àwọn àmì èsì tí ìkú wọn retí ikú ni ipẹ́ at any time iṣu ló lè dilẹ̀ lẹ́yìn àṣùṣù jẹ́. Àmọ́ èyí tó ga jù lára wọn ni pé àtẹni tó ti kú nú wọn, àtẹni tí èti kú nú wọn, máa bá dàlú tẹ̀bílà, wọn ò dàrú mọ́sí ọlọ́lọ́wọ́ ìṣẹ́jú kan. Yà ni pé wọn ò fake, wọn ò lú, wọn ò parọ̀.
Láwọn tó ń pèsè lánàbí wa Muhammad ìbẹ́nu wa, àwọn tí wọ́n ti kú torí tàbí àwọn lójú ọ̀nà àtọ̀lọ́run ìsì ń bẹ́nu wọn sọ pé táwọn náà tún retí inú wọn tiẹ̀ ń dùn pé káwọn tiẹ̀ kú sójú ọ̀nà Ọlọ́run, ìsì ń bẹ́nu wọn níjọ́ tí wọ́n bẹ̀ pàdé ànábì àti tó tànábì tún lọ sẹ́wọ̀n òyí padà.
Ibi wọn ti lọ́nu kìí ṣe pé àwọn ní ẹsẹ̀, kìí pé àwọn ẹsẹ̀ yà ní pé ibi tí sàbẹ̀ ti lọ, ibi loyalty ni. Ibi wọn ti jù wá lọ, wọ́n lóyà, wọ́n wà devoted tó yẹ pé irú wọn ò tún lè wá mọ́ nínú kí ló nínú ta èyí ń lọ lọ́wọ́ wá wò tó yẹ kó gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀ yóò fèrè jì wọ́n.
Báwọn sábẹ́ náà fi jù wá lọ́nu ni tó gbé wọn nílò ẹ́kì pẹ̀lú ànábì wa Muhammad.
Àwọn èèyàn wọ́n lè ṣètò Ọlọ́run ní sí o, wàláì nígbà tí wọ́n bá fi tó ṣẹ́jú 5 wọ́n sì máa dalẹ̀. Àwọn ni wọ́n mọ̀ sọ pé àwọn ṣe dáadáa lánàá, wọ́n ṣe dáadáa jẹ́ta tí wọ́n máa ká dáadáa wọn, àwọn làwọn sọpọ́tì àfáà kínní alásọpọ́tì àká bá ti pẹ̀yìn dàtá wọ́n sì ti di nǹkan mi, wọ́n ti di nǹkan mi. Ẹ kúkú rí ti ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n fáyà yín náà dáadáa.
Ọlọ́kan mọ ẹni tó ti da ìlẹ́yìn àfà rẹ̀. Òun náà mọ̀ pé òun lòún ní mọ́ní, òun lòún ní mọ́ní tán, kò sẹ́ni tó jù ú lọ ìjọ tá a bá òun bẹ̀, ìjọ tó kún kọ́.
Ó yí padà.
Ó ti bá dálà, wọ́n bá dálà tẹ̀bùdílẹ̀. Tẹ́ẹ̀kọ́ bá àfà rẹ̀ náà bá rí ní síwà láì yóò sì mú. Èyí ni ò sí lára àwọn sàábé.
Ètí ò sí lára àwọn sàábé nù ni.
Yà ní pé kí wọ́n rójú ó ṣe Ọlọ́run ọ̀tọ̀, bí wọ́n bá tún ti pa ànẹ́bí ò tún sí mọ́. Sóyé, wọ́n tún ṣe nǹkan mi kò ní sí.
Àwọn sàábé.
Ọmọ èèyàn bíi tiwa yìí ni yóò ṣe nǹkan mi lójú ẹgbẹ́ ọba sí máa nǹkan mi ní ọmọ sí lọ. Yóò sì sọ pé òun gangan làwọn ní mọ́ní. Nígbà yẹn pé nǹkan mi náà ń bẹ nú ẹ̀ tẹ́lẹ̀.
Bàbá àwọn dàbí àwọn ọ̀dọ́ ẹgbẹ́ ọ̀tọ̀ ní táwọn ṣe lójú ọlọ́wọ́. Ọ̀tọ̀ lọ tẹ́ ọ̀tọ̀ ní táwọn ṣe.
Àkọọ́lẹ̀ lómi wọn bá ti délé yóò ti mọ̀ sí nǹkan mi lọ. Àmọ́ bẹ́ẹ̀ kí mo fẹ́ lọ kí mọ́tò sọ di wáàsí. Bẹ́ẹ̀ bá fẹ́ tíréṣì àwọn sábẹ́, ibi tó yẹ ká fọwọ́ sí yàtọ̀ ó ju ibi tààrífù tẹ̀ ń sọ lọ. Gẹ́gẹ́ wọ́n kàn nígbàgbọ́ pẹ̀lú ẹ̀ ní wọ́n pàdé àrẹ wọ́n sì nígbàgbọ́ pẹ̀lú ẹ̀. Nígbà wọ́n sì nígbàgbọ́ pẹ̀lú ẹ̀, àárí wọ́n sì bẹ pẹ̀lú ẹ̀ àárí tí wọ́n fi kú sí Ìsìlámù. Ọ̀ ní táwọn sábẹ́ ṣe jù bá lọ. Ní tí wọ́n ṣe jù bá lọ, ní tí wọ́n ṣe ní gbogbo tẹ́ ń gbọ́ yìí. Ó jù bẹ́ẹ̀ lọ. Ipe lójú ayé ànábì wọn ò yí padà pẹ̀lú gbàgbọ́ tí wọ́n ní pẹ̀lú ẹ̀. A sọ pé wọ́n ṣẹlọ́. Ó sì lọ tánà wọ́n ṣe kí ni wọ́n ò yí padà.
لقد تاب الله على النبي والمهاجرين والأنصار الذين اتبعوه في ساعة العسرة من بعد ما كاد يزيغ قلوب فريق منهم ثم تاب عليهم إنه بهم رؤوف رحيم.
Ọ̀kan nù nínú ọ̀rọ̀ yìí.
Ìyàtọ̀ tí ń bẹ lára àwọn sàábé pẹ̀lú wa nù ni.
Kí tún láyà mí, àyà tó tẹ̀lé yìí ni.
ومما حولكم.
وممن حولكم من الأعراب.
Ọlọ́run wá fẹ́ sọ táwálà mùnáfìkì tí wọ́n dọ̀lé darapọ̀ máwọn sàábé. Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí sọ́nà Al-Qur'ani pé ní
ممن حولكم من الأعراب منافقون.
ẹ rí pé gbogbo ohun tẹ́ ń wí yìí ní gbogbo agbègbè yín, ní gbogbo agbègbè yín ní mínà òlíkò lẹ́ ẹ̀nfárómẹ́ntì yín, kí ló ní bẹ́ẹ̀bẹ́ẹ̀?
منافقون.
Ìyá ní pé ibi tó ṣe Ọlọ́run gbé ní ẹ̀nfárómẹ́ntì rẹ̀ náà, àwọn mùnáfìkì kan bẹ́ẹ̀bẹ́ẹ̀.
ومن أهل المدينة.
Máràdú alàndèfáàkì. Nínú àwọn ará Mọ̀dínà gan-an tá ànábì lọ́lẹ̀ bá lu wọn, àwọn tó yẹ pé wọ́n dólé mùnáfìkì wọ́n bẹ́ẹ̀bẹ́ẹ̀.
لا تعلمهم نحن نعلمهم.
Àmọ́ wọ́n ṣe Ọlọ́run ò lè mọ̀ wọ́n, ò lè mọ̀ wọ́n o, àwa la mọ̀ wọ́n. Ibi tó ń gbé náà ó ń gbé pẹ̀lú àwọn mùnáfìkì, àwọn yéé ṣe sábẹ́. Lọ́wọ́ pé mí náà ò líkùn, ó ní mímọ́ náà ó làkún nínú àwọn tó wà lẹ́gbẹ̀gbẹ̀ yín náà yìí.
من الأعراب.
Nínú àwọn alárúbáwá tí wọ́n wá látọ̀nà tó jìnnà ní gbogbo agbègbè Mákà sí Mọ̀dínà.
منافقون.
Ìbẹ́ inú ọjọ́ pé mùnáfìkì wọ́n wá wo tí wọ́n ṣe Ọlọ́run mọ̀ ṣe ni.
ومن أهل المدينة.
Àwọn àwa náà fẹ́rẹ̀ léwò wọn, kí ni wọ́n ń ṣe ń bẹ̀? Ìsìn bẹ́ẹ̀ náà ará Mọ̀dínà tí wọ́n gbọ́ lálejò.
مردوا على النفاق.
Nínú ìlú náà àwọn tó ń ṣe mùnáfìkì wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
لا تعلمهم.
Ìwọ ṣe Ọlọ́run ò lè mọ̀ wọ́n.
نحن نعلمهم.
Àwa tá a dá gbogbo yín la mọ̀ yín.
سنعذبهم مرتين ثم يردون إلى عذاب عظيم.
Ọlọ́run ni wọ́n jẹ ìyà lẹ́ẹ̀mejì ká tó wá fi kẹta lé. Wọ́n jẹ ìyà láyé, ìyà alákọ̀ọ́kọ́ nù. Wọ́n sì jẹ ìyà nínú sàárè, ìyà ẹlẹ́ẹ̀kejì nù. Wọ́n bá tó wá gbé wọn dìde, wọ́n wá jẹ ìyà tó ga jù.
Ọlọ́run júwe bá Nàbí Muhammad ìgbà mùnáfíkì kan náà ń bẹ nínú agbègbè rẹ̀.
Àwọn mùnáfìkì àwọn ẹja rẹ̀ léwo tí wọ́n ń ṣe.
Tẹ́ bá wọn wá ní ìwà yẹ̀yẹ́ pé ká lọ́wọ́ kí ni wọ́n ń ṣe.
Wọn ò rẹ́dì láti fi kẹ́kẹ́ lẹ̀.
Wọn ò sì lẹ́yìn láti fi nǹkan kálẹ̀ torí tànẹ́bì.
Wọn ò sì rẹ́dì láti fi kẹ́kẹ́ lẹ̀ torí Ọlọ́run.
Wọn ò sì lẹ́yìn láti fi nǹkan kálẹ̀ torí Ọlọ́run.
Wọ́n kà ń wo pé ẹja mọ̀ wò ó ni.
Wọ́n kàn ń wo bí a máa wo bí tí ó bá já sí.
Ẹ Ọlọ́run wa ní ìyà ń bẹ fún wa.
Ọlọ́run lẹ́yìn wọ̀nyí wọ́n jìyà láyé.
Ìyà àkọ́kọ́ àti ìyà kejì àti ìyà kẹta.
Wọ́n jìyà lọ́dọ̀ Ọlọ́run. Tọ́lá tún gbé wọn dìde wọ́n tún wá jìyà.
Ọlọ́run yanjú àwọn yìí o. Àwọn tọ́lọ̀ ń bá wínú nínú àdísì tánàbí ń bá wínú àdísì nù. Àwọn tánàbí sí kí ni o tí rí fáà sínú.
Àwọn yìí la mọ̀nàbí kí tànàbí ń bá wí nínú àdìsí táǹkà yìí.
Tánàbí ní à òun náà dàbí ìgbà tó mọ̀ wọ́n díẹ̀ wọ́n tó 12.
Ànábì ní bóun ò tiẹ̀ mọ̀yàn, ó mọ̀ àwọn kan tó tó 12 nínú wọn. Nígbà tá ànábì náà kú mọ̀ pé bẹ́ẹ̀ tí wọ́n ń bá òun yìí ń rí wọn. Ń rí àwọn kan, Ọlọ́run ní ọmọ wọn dé, àmọ́ òun náà fura sí wọn. Òun náà kan lẹ́bàá lẹ́rù, Ọlọ́run pa wọ́n tì. Àwọn yíwùn ni àdísì yẹn lọ́lọ́kọlù. Àwọn àdísì tọ́lọ́kọlù wọn nù. Àwọn kan wá ń bẹ, iṣẹ́ wọn èé ṣiṣẹ́ mùnáfìkì, àṣìṣe lọ́bá wọn. Àwọn ni mẹ́rin tí jákúmọ̀lì ni wọ́n kú ònú wọn. Yọ́kà wọn mẹ́jọ. Àyà tí wọ́n ni. Èwo lọ́tẹ̀lẹ̀ lẹ́lẹ́kẹta?
وآخرون اعترفوا
Ẹ̀rìdẹ̀ inú àwọn 12 tí wọ́n ṣe ní àdísì, wọ́n padà tún yọ àwọn mẹ́jọ kan, àwọn mẹ́rin kan tó wá kó àwọn mẹ́jọ. Àwọn mẹ́rin àyà tí wọ́n wá ní.
وآخرون اعترفوا بذنوبهم.
Àwọn kan ń bẹ nígbà wọn tí wọ́n bá wọ́ ọ̀tọ̀, ìtí sì ń bẹ́nu ẹ̀mí wọn ọ̀tọ̀. Àmọ́ gbà wọ́n wá rí bí nǹkan tí ń lọ, wọ́n rí pọ́rọ̀ yìí kò léré. Èyí tára fún bísùnù bíhìm. Ẹ̀rì pàdé sí wọn ọ̀la. Yípe kí ló máa mẹ́rin un tó fi pé kí wọ́n fi kú mẹ́ nínú tó fi kú mẹ́jọ. Ìtàwọn yóò ń ṣe tó fi jí kó kú mẹ́jọ òun làwọn yìí. Yà ní pé ìtara fún ìtìráfù bisam. Ìtara fún bisam bì yìí, àwọn jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Wípé wà láyà àbẹ́tẹ̀lá ànábì tẹ́lẹ̀, àmọ́ nísìí ó yẹ ká yí padà. Wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn.
Wọ́n wá sọ́dọ̀ ànábì fúnra wọn, wọ́n sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn.
Wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn.
خلطوا عملا صالحا وآخر سيئا.
Bí wọ́n ti ṣiṣẹ́ eré ni wọ́n ṣiṣẹ́ bú.
Tẹ́lẹ̀.
Wọ́n ṣiṣẹ́ eré bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe kíni iṣẹ́ ẹbú, wọ́n mix ẹ̀ ní. Wọ́n mix ẹ̀ ní. Ẹ̀hẹ́.
عسى الله أن يتوب عليهم.
Ọlọ́run ní báwọn yìí bá túbá, àgbà tútúbá wọn. Àsálàwọ̀ àyà túbá alẹ́ yẹn. Bẹ́ẹ̀ bá túbá, ṣé ẹ ti yí padà ná? Àwa náà rẹ́jì láti fèrè jì yìí. Ìtútúbà ń lọ yọ wọ́n kúrò nínú àwọn tí ò ní, tí ó wọ iná, tí ò ní wọ, tí ó ti tọ́lọ̀ ní pé wọ́n ní wà ìjẹ́nà tẹ́lẹ̀. Ọlọ́run ní wọ́n bá túbá, àyà àwọn mẹ́rin kò mẹ́. Àyà tó sọ̀ dákà rẹ̀.
Ìtúbá.
Ìtúbá.
Àtìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run, òun náà lọ ju àwọn mẹ́rin tí wọ́n ti ní wọ́n wọlé tẹ́lẹ̀ ìrọ̀rùn wọn kò mẹ́ẹ̀.
Ọyọ wọn kúrò níbẹ̀. Ọlọ́run wá sọ pé inna Allaha.
إن الله غفور رحيم.
Sóyé. Àwọn kan láwọn wọ̀nyí mẹ́fà ní, àwọn kan ní méje ní, àwọn kan ní mẹ́jọ ní, nínú àwọn tó yẹ pé wọ́n padà túbá. Torí wọ́n padà bá débi pé bá nẹ́bì bá fẹ́ lógún, tó bá fẹ́ lógún, àyà kan ló tún sọ yìí ní, ìrìn lè débẹ̀. Wọ́n mọ̀ wá wá àròyé wí. Èyí owó wọn lè fílẹ̀ dáadáa gbé tí fún ilé kan. Wọn ò sì rẹ́dì láti fẹ̀mí wọn lélẹ̀. Wọ́n máa ní buyutuna awratun. A wà láyà nábì, bàbá kò lè ta ilé ọ̀dàrú. Àlá ilé wa òhò lọ́wọ́.
وما هي بعورة.
Ọlọ́run sì pé wà máa rí àbí àwòrán tí ilé wọn wá o, iyùrídú dúnà ìlà fìrara, wọ́n fẹ́ sá lọ ni.
يريدون إلا فرارا.
Wọ́n ọ̀rẹ́dì láti fẹ̀mí lẹ̀.
Allahu akbar.
Àwọn àkáṣẹ́ débi pé kọ́lá wọn dalẹ̀ ó sọ Ọlọ́run tí wọ́n padà lè sọra àwọn mọ́ mọ́sálásí àfikọ́ lọ́wọ́ sọ sọ́ra wọn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní á nígbà tó Ọlọ́run sì sọ àyà kalẹ̀, Ọlọ́run nígbà wọ́n ti pọ́líṣì ara wọn, ó ti tán, òun fèrè jì wọn. Àwọn àyíwò tí ìdé dárájà àwọn sàhábà. Sóye, ẹ̀rì pé èèyàn mẹ́ta ló sọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn ti sàhábà ní tàkọ́kọ́. Àwọn tẹ́ni dárájà lẹ́ẹ̀kejì ní tìgbẹ̀yìn yìí, tẹ́ pé wọ́n ṣe dáadáa díẹ̀, wọ́n sì tún ṣe aburú mi náà díẹ̀, wọ́n ṣe lámúlùmọ́là mọ́ra wọn.
Àmúlùmọ́lá.
Bí wọ́n ti ń ṣe nù. Wọn ò sì rẹ́dì láti fẹ̀mí wọn lélẹ̀ àtowó wọn fún ṣe Ọlọ́run. Nígbà tó dìgbẹ̀yìn ayé ni wọ́n ṣe kí ni o, ni wọ́n túbá.
Túbà.
Ọlọ́run ní tọ́, èmi Ọlọ́run náà ìgbà tútúbá wọn.
Ìdílé náà.
Àwọn kan wá ń bẹ àwọn òtúbá. Àwọn gan làwọn mùnáfìkì gan. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, Màdínà ni wọ́n wá.
Wọ́n sì wà ní kàràkàrà gbogbo agbègbè environment àwọn alárúbáwá mi nínú oko tí wọ́n ti ṣe kí ni o, tí wọ́n ti máa bó ṣe Ọlọ́run.
Níbi mẹ́tẹ̀ẹ̀ta wọn lónìí, àwọn tó gbé wọ́n tẹ̀lé wọ́n lẹ̀ fún Ànábì Muhammad, àtàwọn sàmúlùmọ́lá lọ́wọ́ bẹ̀rẹ̀ tọ́pàdà wá tún bá gbẹ̀yìn, àtàwọn tó wò tẹ̀ sí tẹ́lá ti fẹ̀mí wọ́n lẹ̀ fún Ànábì.
Ìṣàlíyà mànàwí àtọ́wà ń bẹ́ òní tí ń tútà kọ́kọ́ yẹn ipe nínú àwọn tọ́lọ̀ ń dákọ mí kó fi dákọ wọn fi ló fi dákọ wọn.
Ètò aṣọ fún wa lónìí báwọn tọ́lọ̀ ń dákọ mí kọ́ lọ́wọ́ fi dákọ wọn, fi ló fi dákọ wọn.
Ibi ó sì ti yanjú wọn, àyà mẹ́ta tó fi yanjú wọn ní.
Ọ̀nà tó sì gbà yanjú wọn ní látara àyà mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n kà fún wa yìí.
Irú àwọn yìí òun àti nọ́mbà 2 ni àti nọ́mbà 3 ni kò sí kan tá a gbọdọ̀ pé sàbí bẹ́ẹ̀.
Inú àwọn wọ̀nyí àtàtà àlẹ́pọ̀ kejì ni àtẹlẹ́ẹ̀kẹta ni kò sí kàtà àbọ̀rọ̀ pé sàmì bẹ́ẹ̀.
Torí pé Alukùránì ti là á mọ́lẹ̀, ó sì ti yànnà náà, kò sì ní ìdíkọ́ dàrú máa lọ.
Tó bá báyìí ti ṣàlàyé rẹ̀ fún wa, kò ní ti kọ́ dàrú mọ́ wa lọ́wọ́.
Gbogbo àyà mi tábà máa kà ó so mọ́ yìí.
Gbogbo àyà mi ìtàbà tún máa kà ó sọ máyà mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Kọ́dà súrátù mùnáfíkù náà bá kà á náà yóò so mọ́ yìí.
Kódà sọ́ọ̀tù mùnáfíkù náà bàbá tún kà á náà yóò sọ máa yìí ni.
Èyí tá tún kà ní súrátù Bákárà níbẹ̀rẹ̀ ẹbẹ̀ náà ó so mọ́ yìí ni.
Èyí tá máa kà á sọ́ọ̀tù bá kọ́là níbẹ̀rẹ̀ ó sọ mẹ́lẹ̀ yìí ni.
Ìtọ́jú kọ́lọ̀ wọn pọ̀ náà Alukùránì ni pé àwọn ni wọ́n fà nẹ́bì ní wàhálà púpọ̀.
Ìtọ́jọ́ àwọn mùnáfíkì ọ̀pọ̀ náà Kùránì àwọn ni wọ́n fọ́ ànábì wàhálà púpọ̀.
Wọ́n frustrate iṣẹ́ rẹ̀.
Wọ́n frustrate iṣẹ́ ànábì.
Wọ́n frustrate ẹ̀mí ẹ̀.
Wọ́n frustrate ẹ̀mí ànábì.
Wọ́n frustrate àwọn tí wọ́n bẹ pẹ̀lú ẹ̀.
Kódà wọ́n frustrate àwọn tí wọ́n wà pẹ̀lú ẹ̀.
Kọ́dà frustration wọn nínú Islam títí dọ̀la kò sí kí ni o kọ̀ tán.
Kódà frustration àwọn tí wọ́n dá sílẹ̀ tí wọ́n ṣe sínú Ìsìlámù kò tán lónìí.
Ló fi hàn pé kọ́lá bẹ́sẹ̀ yìí náà gbogbo wàhálà tá à ń ṣe ń bẹ́ tí òjò yọ àwọn mùnáfìkì pọ̀jà àwọn mùmìnì lọ ni.
Èwo náà wọ́n jẹ́ pé Ìsìlámù tá à ń ṣe yìí, nítorí pé wàhálà tá à ń ṣe bẹ́ẹ̀ tí òfin yọ dáadáa, àwọn mùnáfíkì pọ̀jà àwọn mùsùlùmí àwọn mùmìnì lọ bẹ̀ ni.
Tọ́ bá ìtẹ̀yàn bá ń ṣiṣẹ́ kan, àbẹ́yàn jẹ́ àfa ńlá kan ni, àbọ́jọ́gà ńlá ńlá kan ni, tí wọ́n ń frustrate life ẹ̀, kọ́ yẹra wo ni. Tí ṣe máa ti ṣiṣẹ́ tẹ́ pé gbogbo tí ṣe náà wì náà ni, bí wọ́n ṣe wì náà ni, kọ́ mọ̀ wá jìnnà. Kọ́sáwọ́ ètè tiẹ̀, létè tí àwọn àtẹ̀gbẹ́ ẹgbẹ́ rẹ̀ náà, ilé ò ti rí nǹkan tí ṣe kí ni o ti ń ṣẹlẹ̀.
Gbogbo ẹtí bá ti ń ṣiṣẹ́ bí àfáà kan ni, àbí ilé iṣẹ́ kan tó ọjọ́ kákan ni, tó bá ti ń da gbogbo iṣẹ́ rẹ sínú rẹ tó ń dàrú, kó ya wẹ̀gbẹ́ rẹ wò, wọ́n ti mọ̀ pé nǹkan kan bẹ tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni.
Irú ẹ̀ ní ṣẹlẹ̀ mọ́ríkàsì nísìn. Dèdè táwọn wí náà ní ṣẹlẹ̀ ń bẹ̀ o. Yọ́ dàrú mẹ́lòmí lọ́wọ́. Gbogbo sẹ́mi ẹ ti frustrate rẹ̀ ń bẹ̀ ni. Àwọn tó ń jẹ́jẹ́ mú mi ní wọn ò tó nǹkan bẹ̀ náà ni.
Gbogbo ṣẹ́ṣẹ́ máa ń fọ síìtì yẹn bẹ́ẹ̀ kéèyàn lọ mọ̀ pé àwọn tó jẹ́.
Nínú ọ̀rọ̀ yìí gan nísìn, kọ̀díyà yìí, èyí tá ń fà lọ́wọ́ yìí gan tí tá ń ṣàlàyé lọ́wọ́ yìí, ẹlòmíì tó ti fẹ́ lo ègé sí mọ́ríkàsì. Tí èbá ti fẹ́ kí lọ́kàn sí Ádámù bí ọ̀rọ̀ yìí? Kí lọ́kàn sí Ádámù nínú ọ̀rọ̀ yìí? Tó yẹ pé nígbà tó yẹ pé Jákúmọ̀lì lọ́sẹ̀ yìí, ẹmó kọ bàbá rẹ̀, ẹmó kọ ìyá rẹ̀, kọjá pọ̀, óyé kọjára wọn. Kọ́dà fọmọ sí Ádámù bá sẹ̀ yìí kò ní ìdìbò ẹgbẹ́ bá jẹ́ ẹni tó ní mọ́nì ni tẹmọ wá bú bàbá rẹ̀. Àmọ́ wà pé wọ́n fẹ́ wá tí wọ́n sáṣe tí ó dùn yìí. Ike a ṣe bí sàbẹ̀ ni wọ́n bú sàbẹ̀ kò ní ọ̀sẹ̀ kí ni ẹni tí ó dùn wọn náà làwọn náà tó jẹ́ bàbá wọn, wọ́n máa bú ṣe Ádámù Abdallah. Gbogbo eléyìí tẹ̀ ń ṣe òun sóyé gbogbo ẹ̀rọ lọ́wọ́ kọ́ lẹ̀.
Ìwà mùnáfíkì lélẹ́yìn náà.
Ìwà mùnáfìkì ni.
Ọ̀tọ̀ lẹni tí ń sọ̀rọ̀, ọ̀tọ̀ lẹni tẹ́ ń bú. Kí ló kà bá ṣe Ádámù nínú ọ̀rọ̀ yìí?
Kí ló kan Mọ̀lánà ṣe Ádámù Abdallah nínú ọ̀rọ̀ yìí? Ẹni tó ti kú láti bí 40 ọdún tẹ́ wá sí mọ́ ẹlẹ́sẹ̀. Sóyé bí kẹ́yàn ọmọ wà tí ọ̀dá ní Ìsìlámù yìí ní kẹ́yàn ọmọ wá sí máa nábì lẹ́sẹ̀. Kí ló kan nábì ń bẹ́?
Ẹni tí wùwà Kí lẹ́sà nábì ẹni tí wùwà tó ọ̀dà nínú Ìsìlámù.
Kí lẹ́sà nábì ń bẹ́? Kí ló kan nábì ní ọ̀sẹ̀ táwa mùmìnì sẹ̀ lẹ́yìn rẹ̀ yìí? Ìṣẹ́jì ká wá wà á wà lè gbé ibi tó ga. Ẹlòmí ọmọ wá hù tí ń bẹ nínú ara rẹ̀ kalẹ̀. Ẹ̀rọ àìpé inú tọ́sọ yìí nìsín, ìtọ́ wá pè ní ká wá fi wé dèdè tíṣẹ́ Ádámù náà wá ṣe àá anta munafik.
Wọ́n tó ń sọ báwo náà.
Kí ni iṣẹ́ Ádámù ṣe? Jákmọ́lì tó ṣe nǹkan ni ọba wí. Bọ́ bá fẹ́ búyàn, bọ́ bá sì bú tọ́ bá dùn náà, òun náà bú ọ náà, ó kú lè búyàn. Kò sí tó lè fi bú tóun náà lè bú ọ. Àmọ́ à ń sọ fún yín, ẹ̀dáwọ́ ọ̀tẹ̀, ẹ̀dáwọ́ ọ̀tẹ̀. Ṣé mùdírù náà ní tún ṣe yìí? Tí ẹ̀ tún dákọ̀ ṣé Ádámù Abdallah nínú kéèsì yìí.
Wọ́n ní ẹ̀dá wọ́n tẹ̀.
Ẹ̀dáwọ́ ọ̀tẹ̀. Sóyé ẹ̀yin ara rẹ̀ yóò báyìí, ẹjọ́ lọ jòkó jẹ́ ẹjí kí wàá lóṣù kó lè sinmi.
Wọ́n ní ẹlọ jòkó jẹ́ ẹjẹ́ kí wàá lọ sùn, kò sí tọ́ka sí Ádámù ní gbogbo ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí.
Kọ́lá bẹ́ẹ̀ mi náà bá sẹ́ èmi lẹ́ẹ̀bù. Bẹ́ẹ̀ bá sì mọ bàbá mi ẹ máa bú. Bó tiẹ̀ jẹ́ pọ́ bọ́ bàbá mi náà ti kọjá là, èmi ní ó bú.
Bẹ́ẹ̀ni.
Dìgbà tẹ́mi náà bá tó bú bàbá tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Eléyìí ni wọ́n ń sọ pé èèyàn ṣe déédéé, ṣe bí tíra lẹ́lẹ́ ń lò. Àwọn ara wa ní kẹjá jọ sọ, kò sí ìtọ́ka àwọn bàbá bàbá wa yìí ń bẹ̀. Àìlẹ́kọ̀ọ́ nù, ìtí wọ́n pè pé èèyàn lẹ́kọ̀ọ́ nù. Ìtí jápọ̀lì wá ṣe nísìn, kò tó tẹ́yìn náà wá ṣe kí ni o, tẹ́ ń ṣe o.
Àbíkó ẹgbẹ́ máa fún bàbá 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 jẹ́ ọ̀sẹ̀ yìí, ìwà ìlẹ́kọ̀ọ́ nù ni.
Ìtí ò yé gẹ́gẹ́ bá a ti sọ yìí, lẹ́ẹ̀ṣẹ̀ kí ni o, àlàyé rẹ̀ fún. Kọ́lá kò ní ìdíkọ́ mọ́dá, bí ọba dálẹ̀ nísìn, àìmọ̀kan yóò mọ̀ gbé lọ ni. Àìmọ̀kan yóò mọ̀ gbé lọ ni. Bẹ́yìn bá sì wà ràn lọ́wọ́ nísìn, ẹ̀yìn ó tún ní ládá. Kò sí bí ẹ̀ ti lè tó láàfáà tó yìí lọ sọ pé kọ́mọ láìmọ̀kan, kọ́mọ jìtá, kọ́mọ ṣe mistake. Kéwò lẹ́fẹ́ ké tó ọ̀rọ̀ pé gbogbo nǹkan ló lè ké tán.
Kò sí bí ẹ lè mọ̀ tó lè mọ̀ tán tó sì ní.
Mistake rẹ̀ ni ẹ fi hàn án.
Ìtọ́ bá ṣe tí aláìsí náà ní ká fi hàn án.
Sọyé ọ̀kanu nínú ọ̀rọ̀.
Àkọ́kọ́ ọ̀rọ̀ nù ni.
Ọ̀rọ̀ kejì, tá a bá fẹ́ sáláfíà gẹ́gẹ́ bí táwọn àgbàlagbà ń sọ, tí wọ́n sì náà máa fi múlẹ̀ láyè tá a wà yìí. Nínú ọ̀rọ̀ yìí, ìní ká dáwọ́ gẹ́gẹ́ bí èyí tí mo sọ nísìnyí. Sóye, àwọn tó bá ti lọ ká fi ọ̀rọ̀ tí wọ́n lẹ̀. Ká fọ̀rọ̀ tí wọ́n lẹ̀. Ká mọ́ tún máa padà sí ibẹ̀ mọ́. Torí gbogbo àbòsí tá à ń ṣe fún wọn, tí wọn ò lè jáde wá padà wá sọ fún wa gbogbo ẹni bàbá dọ̀dọ̀ lọ láròjọ ẹ̀.
Ọlọ́run ẹlẹ́ẹ̀kejì, òun náà gbogbo tọ́lọ́ bá ṣẹlẹ̀ báyìí, gbogbo àwọn tí wọ́n ti lọ, ẹ jẹ́ ká bọ̀rọ̀ wọn lẹ̀. Gbogbo tá a sọ sí wọn tí ọ̀dà òní, tá a bá dọ́dọ̀ Ọlọ́run àròjọ tá a bá dáwọ́.
Bá a bá sì débẹ̀ tán, gbogbo dáadáa wa yìí náà lápàdà tó wá fi pààrọ̀ gbogbo wàhálà tá a dálẹ̀ yìí o.
Bàbá tó dọ́dọ̀ Ọlọ́run tẹ́ gbogbo dáadáa tá a rò pa ṣe yìí, lápàdà fi pọ̀ gbogbo ìdáta dálẹ̀ yìí.
Ẹni tó bá sì wá ṣẹ̀ nínú ọmọ mọ́ríkàsì, ó ní ẹ dájú kọ. Ìka tó bá ṣẹ̀, ńlọba gé. Kéèkéé wáyé pé gbogbo tí àbájá pọ́lì ti wí nínú ọ̀rọ̀ tí wọ́n fi rán mi ní àyínú kẹwàá ké tí gbogbo mọ́ríkàsì wí nù rárá o. Tó yẹ kí gbogbo tí mọ́ríkàsì wí ni èmi ò ní máa wí mi ní. Ìtí mọ́ríkàsì ń wí kọ̀, ìtò ń gbọ́ yé ní ṣe kí ni o ní ń wí. Ìsì ń ṣàlàyé nù. Èyí tó bá dá mẹ́ ẹgbà, èyí tí ó bá dá ẹ tún ṣe. Akẹ́kẹ́ pé eléyìí lìsánù mọ̀ríkàsì yìí lẹ̀ ní ọ̀hún rárá. Ta ló fún lóye yìí o? Oyè bàbá lágége la fún àfún lóye lìsánù mọ̀ríkàsì yìí.
Ọmọ bàbá lágége ni kìí ṣe lìsánù màrìkàsì yìí.
Ọmọ bàbá lágége. Oyè rẹ̀ nu. Wọ́n fi họ́nà rẹ̀ ní àwọn òsì lè gbà láíláí. Bẹ́yìn bá tó ń bí ìyanu náà ní sinna àfún sùúrù náà ni.
Ẹni tí bá ń dùn kó ṣe sùúrù, bàbá ló fún un ló sì pé lọ́mọ ẹ̀.
Torí tí ń dún kálukú nísìn àwọn ọmọ tán.
Tó ti ń dùn ẹnì kọ̀ọ̀kan àmọ́.
Ọ̀rọ̀ ti jẹ pọ̀. Torí ẹlòmí ẹnu kó ní ọmọ bàbá lágége ìwọ́n ń sàfitì ara rẹ̀ lọ bẹ́ẹ̀ gbogbo tí ṣe kó dọ̀tí bá yín kí ló fẹ́ kó dọ̀tí bá wa. Níbi pé yẹn sọ̀rọ̀ kan kò ní mọ̀ bẹ́ẹ̀ ká sì sọ fún káfíyé.
Kò sí dọ̀tí bí ẹ bá ṣàìṣe nínú ọ̀rọ̀ ọmọ kábíyé. Pé lọ tún un ṣe kó sì gbà á.
Èyí tó burú jù ní kọ́mọ̀ wa tó bẹ̀ sí kó tó mọ tún wíjọ́ mi.
Èyí tó burú jù ní pé.
Ìgbà ẹ̀sọ́ ti kàfàrà fún sí tuntun wí ni. Àìmọ̀káyọ̀ kan ó dínkù nu. Ó sì tún wí ni èyí ló ṣe kí ni yóò dínkù. Díẹ̀ díẹ̀ ní ìsìn àmọ́ ní ládá.
Ìdínkù nù ni kò lékún mọ́.
Ẹ̀hìn ọmọ kéwò rí bákan náà.
Ọmọ kẹwọ́n rí bákan náà.
Àwọn tí ọ̀dà táà náà máa wí kú kí láti ṣe pẹ̀lú wọn.
Kí la rí ṣe pẹ̀lú wọn?
Tí kéwò tí ẹ̀yẹ tó jákúmọ̀lì.
Wọ́n burú jáì.
Gbogbo àdá máa gbó bí ajá wọn. Látàmbùsù bẹ́ẹ̀ nàná máa ká nà mọ̀lẹ́fóònà. Kò síbi tẹ́ẹ̀tì rí yàn tí ó pọ̀ eríṣiríṣi ẹlẹ́rìí ń bẹ. Bínú bá dá síra wọn kò ní ìyá wọn fẹ̀jẹ̀ ara wá ta. Àtúnṣe láti kí ni o láàmú sí.
Wọ́n látúnṣe lè já ara ṣe ẹ má jà fẹ́ kúlúwẹ́kúlú lẹ̀.
Kọ́dà yìí tí ó yẹ kí n sọ jáde nísìnyí tó sọ. Mọ̀nà fáwọn kan náà. Gbogbo ọjọ́ tí mùdírù lò lérí eré àga tí wọ́n wà ń bẹ̀ ọ́. Kò sí ọjọ́ kan tí wọ́n sọ pé táwọn wí lódó gbogbo tí mọ́kàsí gbọdọ̀ wí. Wọ́n ń wí pé tó yé mi nu tèmi ń wí. Bẹ́ẹ̀ lómi náà bá rí tó bá yé kó wí, tó bá dá yín ṣe kí ni ìgbà lọ́wọ́ ẹ̀. Tí èèbá ṣe bẹ́ẹ̀, àwa míì ò ní mọ hálàfà wọn jọ mi. Ráàyè wọn rẹpísẹ́ǹtì wọn ní ọ̀yẹ̀ká gbọ́ yìí. Bẹ́ẹ̀ lómi kò sí dá kankan tó. Nígbà tá àti mọ̀ jòkó kákọ̀ wípé gbogbo wa tá fẹnu kò sí nì. Bọ́ọ̀rọ̀ mọ́ríkàsì bá jẹ́ wọ́n pe gbogbo àwọn àgbàlagbà wọ́n yanjú ẹ̀. Kí lọ́kàn tẹ lómi ń bẹ ipe káwá pé wọ́n bá kó bẹ́ẹ̀ nísìnyí wọ́n kó lọ́dọ̀ wọn mọ̀ lè bú ṣe Ádámù Abdallah.
Kí lọ́kàn bàbá ṣe Ádámù nínú
Lẹ́yìn ìgbà tọ́lọ́ ń sì sọ fún iná àlùkò ayé pé wọ́n látàzírù wá síra ta wíṣírà òkúrọ̀. Kí ọ̀rẹ́ gbogbo wa tí wọ́n bá wù ní ìsìn bàbá mi ní èbí. Ah, rárá.
Wa an laysa lil insani illa ma sa'a.
Ìtẹ́mi bá ṣe èmi lọ́lọ́run èbí. Ètí bàbá mi bá ṣe òun lọ́lọ́run èbí. Gbogbo ilẹ̀ ké kò sí kan tẹ́ lò.
Gbogbo ẹ̀ lẹ́ka nínú Àlùkùránì ẹ̀ ló ẹ máa fi ọ̀rọ̀ bàbá ẹ máa fi bí ọmọ.
Wọ́n máa ṣe ẹ̀mí wọ́n tún ti dé àwọn oníwọ̀nranwọ̀nran, àwọn oníwíkúwí, àwọn onígbá, àwọn aláwo ìtókùtọ́ ọmọ wa gbọ́ lọ́nu. Ó wọ̀nranwọ̀nran, yín sì ṣe yín láǹfààní. Ire ń bẹ́nu bí, ibi sì bẹ́nu rẹ̀. Ẹ lábẹ́ kọ́ ẹ́pọ̀rọ̀ tó bá gbé kalẹ̀ fún oyin rẹ̀ o. Bí ọ̀bá wí ní sèmi ó sì gbé ìjáde. Tí wọ́n náà bá sì rí pé òdodo ní wílẹ̀ mímí ọ̀ mọ́tẹ́lẹ̀ wọ́n náà ṣàǹfààní nù. Torí wọn pàdé sí ẹ̀rí tú fún kẹ́ ẹ gbé kalẹ̀, kẹ́ ẹ fi yàtọ̀ tí ń bẹ láàrin fí àti mé kẹ́ ẹ fi hàn án. Ọ̀dà àrúgbẹ́ ilé lọ́wọ́. Ara orin tí ń ṣe yín nù. Bọ́ bá yé yín ó yẹ kẹ́ ẹ ti gbé jáde ká ti rí. Àmọ́ títí dì sí bí program bí ogún tí mo wò èmi orí ìkẹ̀kẹ́ tó jẹ mọ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà yanjú rẹ̀ kalẹ̀.
Ẹ yẹjú ẹ̀.
Ó tó ní òde tó bá bẹ́ẹ̀ ní sí ń ká bẹ́ẹ̀. Kò sì yẹ́yìn náà.
Àyà àwọn tó sì ní wọ́n yọ kù nínú rẹ̀ ẹ fi hàn. Ipa àyàwó òun lọ́sọ̀ dáka àdísì ẹ. Lọ́sọ̀pọ̀tì ẹ̀.
Tó ṣàlàyé ẹ̀.
Tọ́sàlàyé ipe nínú àwọn tó wí ìtọ́lọ̀ yọ kó bẹ́ kí ló jẹ́ ọyọ wọn táwọn àwọn òfin ní wọná mọ́. Àyẹ̀wò lọ́bà kẹ̀ sí ẹ ṣàlàyé ẹ̀ ni. Àbẹ́yìn ò sínú mọ̀.
Tó wá fà àwọn mẹ́jọ wọn.
Kó tó wá bá àwọn mẹ́jọ kó tó fi wọ́n lẹ̀. Lẹ́yìn ìgbà tó wá ṣàlàyé ẹ̀ tó bá wá ń gbọ́ nísìn ìwọ náà ṣàǹfààní nù.
Nígbà tí wọn náà mọ̀ tẹ́lẹ̀ tó sì lè
Aburú ti jákúmọ́lì tó ń wí ló bí yìí nísìn.
Aburú tí wọn rò pé jágbọ́n ṣe náà.
Torí bí èèbá ṣe yìí nǹkan mí lèmi lọ́mọ ṣe lọ́yìn lọ́sàn yìí o.
Bẹ́ẹ̀ni.
Torí tí ń bá lọ ọ̀tọ̀.
Tọ́jà wọlé là ń bá yí.
Ọlọ́run fẹ́ ká tún kára àǹfààní.
Àmọ́ kákà máa búyàn, kákà máa búyàn kò sínú ọ̀rọ̀ mọ̀. Sẹ́mi ń bu yín nísìn, èmi ò ní bu yín. Torí wọn mọ̀ pé in tó yẹ ká ṣe ni kó kálukú kó mọ̀ jáde kó ṣe kí ni o, kó ṣàlàyé ẹ̀. Ó lè sún wá ṣe é ṣe kí jákúmọ̀ ló tún gbé mi jáde lọ́la, èmi ò ní bá wí o. Torí bí tí ń gbé jáde lèmi ń ṣàǹfààní ń bẹ̀. Nísìnyí àwọn ọmọ yìí náà sì kẹ́kọ̀ọ́. Àbẹ́ ẹ̀kẹ́kọ̀ọ́. Ẹ̀hìn iná fi àṣàábí àti iná mí náà ṣàábí ọ̀yẹ̀kẹ́ ti mọ̀ yàtọ̀ ẹ̀ nísìnyí.
Yé wa.
Àti mọ̀ yàtọ̀ níbẹ̀ láàrin sí àti mí.
Ṣé ẹ ti wá ké kíláàsì tẹ́lẹ̀? Ẹ àǹfààní jákúmọ́yàn ṣe fún yín nù. Subhanallah.